Ẹ káàbọ̀, Sheikh.
Ẹ já lọ sínú Suratul Baqara 257. Ẹ gbé jáde kí ẹnì Mo fẹ́ kẹ́ mo fẹ́ ká kẹ́kọ̀ọ́.
Kí la fẹ́ Kí la fẹ́ lọ mú bẹ̀ báyìí? Ṣe fẹ́ ṣe wáàsí fún wa?
Kò ń ṣe wá sí o, ẹ̀kọ́ náà ni ẹ̀yin tú, ẹ̀yin náà ní kẹ́ gbé jáde kẹ́ fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Ok.
Ó yá.
Quran no, àwa làwa ní ìbéèrè fún yín bọ̀, á máa bá yín gbé wá. Quran chapter 2 verse kìíní, 257. Hmm? Sheikh, àgbọ̀ yín mọ́, ẹ ó sì lọ o.
257 mi lọ, mo wà ń bí o, mo wà ń bí o.
Ẹ ti wà obsessed pẹ̀lú péjì yìí.
Mi ò wà obsessed. Mo fẹ́ sọ gbogbo yín di mùsùlùmí ni, mo fẹ́ wẹ̀ yín sí Islam.
Ẹ̀ẹ́n. Tó lójú àlá àbí lójú ayé?
Mo fẹ́ wẹ̀ yín sí Islam lójú ayé ni. Ẹ lè kọ́ déètì nílẹ̀, gbogbo yín lẹ́gbàá Islam, ẹ padà gbà tipátipá torí ẹ̀ lọ́pṣọ̀n.
So tá a bá wá gbà á, ẹ máa fi lonely nínú Islam yẹn, àbí ẹ ní lè dá ṣe, àbí nǹkan máa ṣe láìfún yín?
Àti ẹ̀mú pẹ́ẹ́sì mẹ́nu plus one náà látún ní ìdí àmọ́ pẹ́ẹ́sì mẹ́nu.
Táwa ò bá ṣe Islam, nǹkan máa ṣe láìfún yín.
Mummy, ẹ jọ, mummy àlìfá àgbà ṣán wà níbẹ̀ kán lè attend sí Sheikh.
Irọ́, ms attend sí mi kò lè.
Mummy àlìfá àgbà.
Ẹni tó máa tàǹdì sí yín ló ti ń pè fún yín yẹn.
Bọ̀ Sheikh, mo ti bá yín gbé sí ẹ̀ka.
Irọ́, ẹ̀yin náà ní kẹ́ kẹ́ tú ẹ̀ tú Yorùbá.
Ẹ̀yin lẹ ní kí n bá yín gbé àyà wá, mi ò mọ nǹkan tẹ́ fẹ́ mú jáde, mo ti bá yín gbé sí.
Ẹ lo nǹkan sẹ́nu ni wọ́n ti bá yín gbé wá.
Ohun tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé, ohun tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé Allah tí ẹ̀ ń fẹnu gún gbogbo ìgbà tẹ́ ń bú, tẹ́ ń bú, tẹ́ ń bú yẹn náà tó jẹ́ Ọlọ́run tó dá gbogbo ẹ̀ ń gún, ẹ̀ ń fẹnu gún Allah, ẹ̀ ń fẹnu gúnra yín náà ni.
Ṣé pé ẹnu wa ń gún àlà? Ẹ ní sùúrù. Ṣe Allah ń fìlì gígùn yẹn báyìí, kọtẹ míìnì nìyẹn báyìí.
Olúwa Ọlọ́run.
Ṣé ọ̀bẹ lẹ́nu wa ni?
Allah èmi fẹ́ àwa ń ṣàánú yín ni pé kẹ má lọ kẹ má nù.
Ṣé gbogbo àwọn ará China, ẹ ti lọ preach fún wọn kán gba Islam?
Àwa ń Irọ́, Yorùbá là ń sọ bí àwọn mùsùlùmí ti pọ̀ lọ́hùn.
Kò yẹ kẹ ẹ tí ẹ tí mọṣẹ́ yín ṣẹ́ tẹ bá mọṣẹ́ tẹ ẹ máa lọ sí North Korea.
Mo dé China mo dé China, àwọn àwọn mùsùlùmí ti pọ̀ ní China. Mo gbé Thailand, àwọn èèyàn ti pọ̀ ńbẹ̀ tó ti gba Islam.
Ẹ mọ North Korea. Ẹ mọ North Korea, ṣe ti débẹ̀?
Níjọ ta ló fẹ́ attend sí mi? Kó attend sí mi, kó káyà mo fẹ́ kọ́ yín lẹ́kọ̀ọ́.
Mo ń attend sí yín lọ́wọ́ ni nà, ẹ tí ì lògùn yín pé nà.
Irú oògùn wo ló ń lò?
Oògùn tí mò ń lò fún ẹ lọ́wọ́ yìí náà ni. Ẹ tí ì lọ sí North Korea, ó ti yé yín.
Ẹ yá máa
Kò sí anybody tó ń ṣe Islam ń bẹ, ó yẹ kẹ́ lọ preach fún wọn ní North Korea. Èrè mú fún yín lọ.
Ó yá ó yá, ms, ta ló fẹ́ kà?
Ó yá, kà á nà, kàwé yẹn bùwé jẹ, kà á síwájú.
Ẹ jọ, ìyá Òṣàtọ́lá, ẹ jẹ́ kí ẹ ṣe. So Sheikh, ẹ ka kínní yẹn, mo ti bá yín gbé sí.
Ẹ ṣé ẹ máa kà Yorùbá bí?
Ẹ kà á lárúbáwá kẹ́ tú fún wa, àwọn èèyàn ti rí náà. Tó bá nídìí kí n kà, máa tún kà, ẹ̀yin ẹ kà.
Okay. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Allahu, Ọlọ́run ọba lèkè ọlá, ọba tí ó ju gbogbo ẹ̀dá lọ yẹn, tó dá gbogbo wa. Waliyul ladhina amanu, òun náà ni olùtọ́sọ́nà, òun náà ni ààyò fún gbogbo ẹni tó bá nígbàgbọ́ òdodo, tó gbà pé kò sí ọlọ́run mìíràn lẹ́yìn ọba Allah, kò sẹ́ni tó dáhùn, kò sẹ́ni tó ń fún òun ní jíjẹ, kò sẹ́ni tí ń rọ òjò, tí ń rọ òun lẹ́yìn ọlọ́run yẹn. Àwọn ni alladhina amanu yukhrijuhum mina dhulumati ila nur. Ọlọ́run yóò máa wá yọ wọ́n kúrò nínú àwọn òkùnkùn, òkùnkùn ayé, òkùnkùn àìmọ̀kan, òkùnkùn ẹbọ, ká gbẹ́gi lére, ká máa forí balẹ̀ fún fúnra wa, ká máa pe tí ò tọ́ lọ́run lọ́lọ́run, ká máa bọ Ògún, ká máa bọ òòṣà, gbogbo ẹ̀ pátápátá òkùnkùn ni. Ila nur, ọlọ́run gbé zulumati yẹn wá ní plural. Azulimatu ó ní only word ẹ̀ bọ́ tó bá ti pọ̀, ó ní zulumat, àwọn gbogbo tí ń jẹ́ òkùnkùn pátápátá. Ila nur, ó wá gbé nur yẹn wá ní mufrod, yẹn jẹ́ single, tí ń já sí pé ìmọ́lẹ̀ òun kì í pé méjì, ìmọ́lẹ̀ náà ẹyọ kan ni, ìmọ̀nà ẹyọ kan ni. Olúwa ó mú wọn jáde láti inú òkùnkùn, yóò fi wọn sínú ìmọ́lẹ̀. Ẹ wá rí walladhina káfàrú, àwọn aláìmoore ẹ̀dá, àwọn kèfèrí ẹ̀dá tó já sí pé wọ́n mọ̀ pé Ọlọ́run ló dá wọn, wọ́n mọ̀ pé Ọlọ́run ló ń tọ́ àwọn, òun ló ń fún wọn ní jíjẹ, ló ń fún wọn ní mímu, òun láláàbò wọn, tán bá sùn wọn ní ṣọ́ wọn. Wọ́n á gbé ọlá yẹn fún ẹlòmíì tí kì í ṣọlọ́run, wọ́n máa sọ pé kò sọ́lọ́run yẹn. Ògún, Èṣù, Ọbàtálá, àwọn nǹkan tí wọ́n máa sìn nìyẹn. Olúwa ní bá ṣe wá ṣàìmoore sẹ́mi Ọlọ́run yìí, aoliya uhum atọ́gùt, àwọn táwọn máa bá ṣọ̀rẹ́ tí ó máa jẹ́ olùtọ́sọ́nà àwọn làwọn atọ́gùt, àwọn tọ́ọ̀gì, àwọn òòṣà, àwọn èṣù, àwọn àǹjẹ̀nú, àwọn nǹkan tí ò tọ́lọ́hun.
Gbogbo àwọn kátà kàkàlẹ̀ yìí, yukhrijunahum minan nur, yóò máa gba ìmọ́lẹ̀ kúrò lára wọn, yóò mú wọn kúrò nínú ìmọ́lẹ̀. Ẹni tó mọ̀ pé Ọlọ́run ló dáhùn, tó bá ní ta ní pa nísìn, yóò sọ pé Ọlọ́run ni. Ta ló dá ni, yóò sọ pé Ọlọ́run ni. Ta ló ń yé ni, yóò sọ pé Ọlọ́run ni. Ta ní fún ní jíjẹ, yóò sọ pé Ọlọ́run ni. Ta ní fún ní mímu, yóò sọ pé Ọlọ́run ni. Ó mọ̀ bẹ́ẹ̀ o, kò wá ní gbé ọlá yẹn fọ́lọ́run. Àìwá gbọ́lá yẹn fọ́lọ́run, yóò di kèfèrí. Àwọn tí ò tọ́lọ́run ní ó máa wá pè lọ́lọ́run. Yukhrijunahum minan nur, àwọn nǹkan yẹn ó máa yọ wọ́n kúrò nínú ìmọ́lẹ̀. Wọ́n gbaṣọ funfun kúrò lára wọn pé má wọlé yìí, Islam, má ṣe Islam mọ́, má ṣe gbá. Minan nuri ila dhulimat, yóò wá dá wọn padà sínú òkùnkùn tiwọn, òkú àìmọ̀kan. Àwọn arin tí mẹkáníìkì tí wọ́n lò mọ́ ní workshop rẹ̀, wọ́n kó jọ, wọ́n máa depo lé lórí, wọ́n máa pe Odùduwà lọ́lọ́run, wọ́n máa pe Ọbàtálá kan lọ́lọ́run. Olúwa wa ní ulaika, gbogbo àwọn tá a wí yìí, asahabu nari, ọmọ iná ni wọ́n, ará alẹ́ iná ni wọ́n. Hum fiya khaliduna, wọ́n máa bẹnu náà yẹn lọ gbére. Kò ń ṣe bó dìgbà tán bá kú kán tó wọ náà o. Àìdọ́lọ́hun mọ̀ láyé tán wà yẹn, inú náà wà. Ìmọ̀ gbọ́lá fún tí ò tọ́lọ́hun, inú náà wà. Ìmọ̀ pé ẹ̀dá Ọlọ́run kan lọ́lọ́run sat, inú náà ló wà. Sọtí Olúwa ní hum fiya khaliduna, bí wọ́n ṣe wá wà ń bẹ́ẹ̀ lọ gbére nu, wọ́n máa jóná gúrúgúrú síbi àìmọ̀kan wọn. Àyà yẹn, ẹ̀kọ́ tó fẹ́ kọ́ wa.
Ṣé ti délẹ̀? Ṣé ti délẹ̀?
Mo mọ̀ pé gbogbo wa náà ti rẹ́ kọ̀ọ̀kan mi. Mo ti débẹ̀.
Ṣé ti délẹ̀?
Mo ti délẹ̀.
Ọ̀rọ̀ ẹ ṣe.
Naam.
Àkọ́kọ́, ẹ rí i pé a fún yín ní gbogbo time tẹ́ need láti tú àyà yẹn. Kò sí nǹkan So kò sí nǹkan tó disturb yín.
I really appreciate you.
So àkọ́kọ́ tí màá kọ́kọ́ béèrè lọ́wọ́ yín ni wípé nígbà tí Muhammadu ń sọ àwọn ọ̀rọ̀ yìí, àwọn wo ló ń bá wí?
Kọ́ ló ń sọ̀rọ̀.
Ta ló ń sọ̀rọ̀ ńbẹ̀ sà?
Kì í sọ̀rọ̀ Muhammadu lélẹ́yìí.
Ta ló sọ̀rọ̀ ńbẹ̀ sà?
Alukuran là ń kà.
Mo mọ̀ bí Quran là ń kà.
Ọlọ́run ló ń sọ̀rọ̀.
Irọ́, irọ́.
Ọlọ́run ló ń sọ̀rọ̀.
Ọlọ́run yàtọ̀ sí Allah. Ta ló ń sọ̀rọ̀ ńbẹ̀ sà?
Ọlọ́run bá Allah.
Allah, ok. Báwo la ṣé Allah jáde látòkè ó sọ̀rọ̀ ni?
Kí lẹ wí?
Ṣé Allah yọjú ó bá àwọn èèyàn sọ̀rọ̀ ni?
Kò nídìí àti sọ pé Ọlọ́run yọjú. Ẹ fẹ́ da ìbéèrè rú nìyẹn. Ó ti Ó rán òjíṣẹ́ sí wa ni.
Mi ò dá. Ẹ ṣe ẹ Ẹ ẹ calm.
Ṣé ẹ má bínú. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà. Ẹ jẹ́ n bí yín question kan, ẹ̀yin ẹ̀ calm. Ṣé gbogbo àwọn ànábì tọ́lọ́run rán nínú àwọn oníbọn pé Mósè kìnnì kan, Solomon nígbà, ṣé ẹ gbà pé Ọlọ́run rán wọn níṣẹ́ lóòótọ́? Àbí kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀?
Mi ò èmi Èmi ò gbà, èmi ò gbà.
Ẹ máa bọ́rọ̀ yín lọ.
Ọ̀rọ̀ ẹ ṣe. So ìbéèrè mi, kí n pa sórí ìbéèrè mi. Ṣé Allah ló sọ̀rọ̀ fúnra ara ẹ̀ nínú Quran ni?
Béèrè. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ lè fún wa lẹ́rìí wípé Allah fúnra ara Allah ló sọ̀rọ̀?
Ah, ah. Nínú Suratul Furqan.
Ẹ ṣe sùúrù, àti ìlọ súrátù mi, súrátù yìí la ṣì wà. Ẹ̀yin lẹ sọ lẹ́ẹ̀kan wípé wọ́n rán òjíṣẹ́ sí Muhammadu ni. Ẹ̀yin lẹ tún sọ pé Allah gangan ló sọ̀rọ̀. So a fẹ́ mọ̀ èyí tó jẹ́ gangan. Ẹ calm down sir.
Èyí tó jẹ́ gbogbo ohun tó bá gbogbo àyà Kùránì pátápátá.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù sir.
Ẹni sùúrù, gbogbo àyà Kùránì pátápátá tó bá ti jẹ́ àlùkùránì o, Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ni, kì í ṣọ̀rọ̀ ànábì.
Ẹ̀mí a ní kẹ́ yé lọ lọ́run, Allah lẹ máa lò. Mi ò sọ pé kò kí ń ṣọ̀rọ̀ Allah.
Ẹnìkan fi Ẹnìkan fọlọ́run ṣàdúrà fún yín ti tẹ̀rẹ̀ gbọ́n náà.
Mi ò Ẹ ṣáà calm down sir. Mi ò sọ wípé kò kí ń ṣọ̀rọ̀ Allah. Ìbéèrè tí mò ń bi yín ni wípé ṣé ọ̀rọ̀ yẹn, ṣé ẹnu Allah ló ti jáde ni àbí ẹnu Muhammadu?
Bẹ́ẹ̀ ni.
Ẹnu Allah ló ti jáde.
Irọ́, Ọlọ́run ló fi ránṣẹ́ sí ànábì pé ẹ rí i pé nínú àlùkùránì àwọn kankan bẹ́ẹ̀ tó tọ́lọ́ máa sọ pé kúl kúl.
Sheik, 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 ẹ ṣe sùúrù.
Naam.
Ẹ jẹ́ kí nǹkan tá à ń sọ yìí, ẹ jẹ́ kó yé àwọn èèyàn wa.
Naam.
Mi ò sọ wípé Allah kọ́ ló ń sọ̀rọ̀ ńbẹ̀.
Naam.
Mi ò tí ì bá yín sọ yẹn. Nǹkan tí mò ń sọ fún yín ni wípé mò ń bọ̀, ẹ kí n èèyàn kan wà níbí tí mo fẹ́ mute. Nǹkan tí mò ń sọ ni wípé Quran tá a kà yìí, ṣé ẹnu Allah gangan ló ti jáde ni àbí ẹnu Muhammadu ló ti jáde? Muhammadu wá sọ wípé Jubril sọ pé Allah sọ pé.
Ọ̀rọ̀ gùn lọ́dọ̀ tèmi, ìmánì tí mùsùlùmí gbọ́dọ̀ ní, mùsùlùmí òdodo, ò ní pé gbogbo tí máa ti ń jẹ́ ìwé alukurani, ayé alukurani, kò sí iyèméjì lára kurani tiẹ̀.
Máa wá síbí.
Jìbìrìlù lọ́lọ́run rán sí ànábì.
Sheik, ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá síbí. Ẹ ti mọ̀ pé níbí Allah ni a máa ń lò tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ Quran là ń kà. A ò lè lo Ọlọ́run tàbí kẹ́ ẹ sọ pé Ọlọ́run Allah, mo fara mọ́ tẹ́ ẹ bá sọ pé Ọlọ́run Allah.
But ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé Allah ló ń sọ̀rọ̀ nínú Quran. Ìbéèrè tí mo bí yín, because àwa ti mọ Ọlọ́run Olódùmarè. Ìbéèrè tí mo bí yín ni wípé nǹkan tá à ń kà yìí sẹ́, ṣé ẹnu Allah gangan ló ti jáde ni?
Bẹ́ẹ̀ ni.
Àbí ẹhẹ́n, nǹkan tí mo ń béèrè, ta wá ni, ta ló lè fún wa lẹ́rìí wípé ọ̀rọ̀ tá a kà yìí, Allah ló sọ?
Ẹ̀rí pa mi.
No, Sheikh.
Àfa
Sheikh, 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 bóyá kí n explain fún yín.
ẹni sùúrù.
Ẹ dúró, ẹ kí n explain fún yín. Ṣé ẹ mọ̀ pé ẹ ṣe sùúrù sà.
Ọ̀rọ̀ Alukurani láti ayédàlì kìlámà mi ò ní argue ẹ̀.
Ẹ ṣe sùúrù sà.
Kurani is from God.
Ẹ ṣe sùúrù sà, Sheikh. Sheikh, ẹ ṣe sùúrù. Tí èèyàn bá ń bá mi sọ̀rọ̀ ńsìn, mo máa gbọ́ nǹkan tó ń sọ. Tẹ́ni yẹn bá wá sọ fún mi pé nǹkan tóun bá mi sọ yìí, òun gba message yẹn wá látọwọ́ èèyàn kan ni, màá gbọ́ torí pé ẹni yẹn ló sọ̀rọ̀. Ìbéèrè mi lẹ́ẹ̀kan sí for the last time, òun ni wípé ọ̀rọ̀ tá a kà ń bì, ṣé ẹnu Allah fúnra ara ẹ̀ ló ti jáde sí àwọn èèyàn, àbí Muhammadu ń sọ pé ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ó wá ń sọ fún wọn wípé Jubril, òun gba wáàyí láti ọ̀dọ̀ Jubril, láti ọ̀dọ̀ Allah, Allah sọ pé, Jubril sọ pé, Muhammadu sọ pé? Nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn.
Tàwílì ni gbogbo ètò ẹ̀ ń ṣe yẹn. Ọlọ́run Allah òun ló ń sọ̀rọ̀ yìí. Yín wá ń gbẹnu Ẹni sùúrù.
Ẹ dú ok.
Jìbìrìlù ló ń gbà wá látọ̀dọ̀ Ọlọ́run fún àná Muhammad sallallahu alayhi wa sallam pé ọba rẹ̀ sọ báyìí o, Ọlọ́run ọba Allah sọ báyìí pé ànábì ló wá ń kà á fáyé.
Ó yẹ dúró báyẹn, ó yẹ dúró, ó yẹ dúró.
Bẹ́ẹ̀.
It's okay, it's okay, it's okay, Sheikh. Ta wá ní ẹlẹ́rìí tí ó lè jẹ́rìí wípé lóòótọ́ ọwọ́ Allah òun ni Jubril ti gba message yẹn? Ta lẹni tó rí Jubril? Ta ni ẹlẹ́rìí ẹni tó rí Jubril tó lè confirm wípé nǹkan tí Muhammadu sọ yìí, òdodo àti ọ̀dọ̀ Allah ni?
Kò ń ṣe dandan kárí ẹni tí yóò sọ pé dandan ó ṣojú òun bá ṣe mú wa.
Kò sẹ́lẹ̀rìí tẹ́ bá ní kò ṣé kò sẹ́lẹ̀rìí?
Torí pé ẹni sùúrù o, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má da ẹ má da ìbéèrè yẹn rú.
Ẹ ṣe sùúrù sà. Mi ì fẹ́ ká máa waste time. Sheikh, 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 Mi ò dàrú. Ṣé
Nínú òpó ìgbàgbọ́, ẹni sùúrù, ẹni sùúrù, nínú òpó ìgbàgbọ́ nílànà tàwa mùsùlùmí, òpó ìgbàgbọ́ mẹ́fà ni. Nínú ẹ̀ náà ni ká nígbàgbọ́ sí gbogbo àwọn ànábì tí wọ́n ti lọ, ká nígbàgbọ́ sí ìwé tí Ọlọ́run fi rán àwọn ànábì kọ̀ọ̀kan, ká nígbàgbọ́ sí kádàrá khairihi wa sharrihi, ó dáa kò tún dáa, ká nígbàgbọ́ nínú ẹ̀. Ní tó bá fi mú tá a ti nígbàgbọ́ sí àwọn ànábì, gbogbo ohun tó bá jáde lẹ́nu àwọn ànábì tí wọ́n bá sọ pé báyìí lọ́lọ́run ṣe sọ, ẹnìkan kan ò gbọdọ̀ dáùtẹ̀. Tó bá ti dáùtẹ̀, èyí ṣe mùsùlùmí òdodo nìyẹn. Sàláàtì lè máa sọ pé ta ló wà ń bẹ̀ ńgbà tí Jìbìrìlù wá, báwo náà ṣe mọ̀, sàbẹ̀ olówó àmì kò sójú ẹnì kankan.
Alright, ẹ ṣe nǹkan tá àwọn ẹ ṣe sùúrù Sheikh, àwọn nǹkan tá a fẹ́ mọ̀ náà nìyẹn.
Àmọ́ nínú tó ti clear.
Nísìn, ẹ̀yin èèyàn wa, Sheikh jẹ́ ká mọ̀ wípé kò sí ẹlẹ́rìí wípé Muhammadu ó gba àwọn kinní ní ọwọ́ Allah, àmọ́ bí wọ́n kàn gbàgbọ́ wípé ọ̀rọ̀ tí Muhammadu bá ti sọ, Allah ló sọ, so ìgbàgbọ́ lásán ni. Ṣe ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì, Sheikh, òun ni pé ǹjẹ́ Allah àti Muhammad, ṣé wọ́n ti jọ sọ̀rọ̀? Ṣé wọ́n ti jọ sọ̀rọ̀? Wọ́n ti jọ sọ̀rọ̀ rí débi pé tí Muhammadu àfi lè wà very very sure wípé message tí Jubril fún òun yìí o, ọ̀dọ̀ Allah ló ti wá lóòótọ́ o? Ṣé Allah àti Muhammadu ti jọ sọ̀rọ̀ rí?
Ọ̀rọ̀ tí ò rújú ni. Àná Muhammad sallallahu alayhi wa sallam ó ti rọ́lọ́run rí.
Ǹjẹ́ ẹ lè fún wa ní àyà yẹn sà?
Ní Ẹ já lọ sínú ayé alukurani ń bọ̀. Subhana alladhi asra bi abdihi laylan min al-masjid al-haram ila al-masjid al-aqsa.
So àyà yẹn ni kẹ́ẹ̀kan fún mi kémi lè gbé jáde fún àwọn èèyàn wa, káwọn èèyàn lè rí. Káwọn èèyàn lè rí. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Wọ́n sọ wípé Muhammadu àti Allah wọ́n ti jọ sọ̀rọ̀ rí dáadáa. So àyà yẹn ni wọ́n fẹ́ fún wa báyìí. Àyà ibi tí Muhammad àti Allah. Ẹ má gbàgbé, Sheikh ti sọ ńbí wípé kò sí ẹlẹ́rìí wípé àwọn àyà yẹn Jubril mú àyà wá bá Muhammadu, kò sẹ́lẹ̀rí, kò jẹ́ sẹ́lẹ̀rí wípé Jubril gba àyà kankan láti ọwọ́ Allah. Àmọ́ àwọn kan gbàgbọ́ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn wípé àwọn gbọ́dọ̀ gbàgbọ́ pé Muhammadu òjíṣẹ́ Allah ni àti pé gbogbo ọ̀rọ̀ tó bá sọ, ọ̀rọ̀ Allah ni. So ìgbàgbọ́ yẹn nìkan ni wọ́n tẹ̀lé. Nǹkan tá a fẹ́ mọ̀ sí ni pé ǹjẹ́ àwọn méjèèjì gangan, ìyẹn ẹni tó ń give message àti ẹni tó ń mú message wá, ṣé wọ́n tiẹ̀ ti jọ sọ̀rọ̀ rí débi tí a lè sọ fún yín pé message tí Jubril bá mú wá fún ẹ o, èmi ni mo rán sí ẹ? So ìyẹn ni a fẹ́ mọ̀ báyìí, ìyẹn la fẹ́ mọ̀ báyìí. So kí Sheikh tó dé, ẹ jọ̀ọ́, bọ̀dá wa oníkéwú tó wà lókè yìí, ẹ bá wa tan mic yín fast fast kí Sheikh tó dé. Oníkéwú tó wà lókè, oníkéwú.
Ó lọ o, ẹ má bínú. Ẹ n tí n bá sọ, ẹ má sọ sí mi lẹ́nu. N tí n bá sọ, ẹ má sọ sí mi lẹ́nu o.
Ah, ó dà ó yá. Ó yẹ ó yẹ tún sọ káwọn èèyàn tó gbọ́.
Sheikh sọ pé, ṣé ń gbọ́ mi?
Ah, ẹ má jí, ẹ má sọ di argument kẹ sá lọ kẹ pa data. Nǹkan tó ní kẹ mú wá, ẹ mú súrà tó ní kẹ mú wá, ẹ mú wá.
Kò sí argument. Sheikh sọ pé Mo ti sọ ohun tí mo mọ̀.
Ẹ kò ṣe pé torí pé ẹ gbọ́ nǹkan kan ẹ máa wá sọ di ìjà, ẹ máa sọ di asọ̀.
Mo ti mo ti sọ ohun tí mo mọ̀ nípa pé ṣé ànábì rọ́lọ́run.
Sheik, ẹ bá wa mú àyà yẹn wá. Àyà ni wọ́n béèrè lọ́wọ́ yín, wọn ò ní kẹ wá sọ di argument bí. Ẹ má pa data o. Ibi tí Muhammadu ti rí Ọlọ́run, tó ti rí Allah sójú, òun ni kẹ ṣó wa.
Orí Ọlọ́run.
Òun là ń sọ. Súrà kí ni? Súrà yẹn la fẹ́ gbọ́. Ibi tá a dé nìyẹn.
Ẹ lọ sínú Suratul Isra'i.
Ó yá.
Suratul Isra'i.
Ẹ ṣeun. Chapter kí ni?
Láti lè máa tá a bá kó gbogbo ẹ̀rí wá látẹ̀ nídọ̀la, torí pé ẹ̀mí ti di gbogbo ń tẹ́ fi tako Islam lẹ̀ ń wá yẹn.
Ẹ ti ẹ̀mí lè wá náà ibi tó ti rí Allah sójú.
Kì í ṣe gbogbo nǹkan làwọn náà máa sọ fún yín.
Súrátù Israel chapter kí ni?
Tí ẹ bá ṣe tán àti gba Islam, tí ẹ bá ṣe
A fẹ́ gbà
Ah, ìwọ
tán àti gba Islam.
ṣe Sheikh, a fẹ́ gbà. Ẹ fún wa ní evidence ká gbé jáde, àwọn èèyàn máa rí náà. Ẹ̀yin lẹ sọ wípé Muhammadu àti Allah wọ́n ti jọ sọ̀rọ̀ rí, so ẹ dẹ̀ fún wa lẹ́rìí. Àwa kàn fẹ́ confirm pé gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ yìí, ṣé lóòótọ́ sọ́dọ̀ Allah ni? Ǹjẹ́ Allah sọ̀rọ̀?
Súrà tó wà ní Al-Qur'ani. Súrà.
Ó yá. Quran.
Ṣé ẹni ṣe lóòótọ́ ni kí ni?
Ah, ṣé kí n tún máa repeat ara mi?
Ẹni ṣe lóòótọ́ ni kí ni?
Nǹkan tí mo bí yín ni wípé
Sheik, súrátù ms ms ẹ má jẹ́ kán divert yín.
Ànábì ṣe ìrìn àjò, ọba mi mú ẹni sùúrù. Suratul Isra'i, ẹ lọ sínú Suratul Isra'i. Ẹ lọ sínú Suratul Isra'i.
Verse
Chapter kí ni?
Verse kí ni? Ẹ má worry, mo mọ chapter. Verse kí ni?
Verse 1 yẹn náà ni.
Verse 1.
Láti bẹ̀rẹ̀ náà ni, 1 yẹn náà ni.
Ẹ̀yin lẹ sọ wípé ẹ sọ wípé Allah àti Muhammadu wọ́n ti jọ sọ̀rọ̀ rí.
Ẹ̀hẹ́n. Olúwa ní àyà yìí, ẹni sùúrù, àyà yìí, Suratul Isra'i ntí àyà yẹn fẹ́ kọ́ wa, àwọn ọ̀rọ̀ tó sọ́pọ̀ bó ṣe mọ tẹ́ ń wo lójú screen yìí, àyà kan ṣo yìí, ọ̀rọ̀ tó sọ́pọ̀. Olúwa fẹ́ fi ìdí agbára ẹ̀ tó já sí pé òun nìkan ló máa ń ṣe nǹkan tí ẹnìkan kan ò lágbára àti ṣe. Ó wá gbé wá pé subhanalladhi, ó kíra rẹ̀ pé mímọ́ èmi Ọlọ́run, títóbi mi. Ọba wo?
Allah ní kẹ́ máa lò sà, Allah ní kẹ́ máa lò. Ẹ jọ̀ọ́.
Bó bá ṣe wù mí mo lè lò ó. Bó ṣe wù mí mo lè lò ó.
A fẹ́ a fẹ́ kó a fẹ́ kó wà confusing.
Yorùbá ẹ̀ ní ẹni sùúrù. Yorùbá
Wọn mo Sheikh
Ojú ń tì yín láti pé Allah ní Allah ní ṣojú ń tì
Yorùbá rẹ̀
Sheikh, wọn ò kí wọn
yín ni.
Yorùbá rẹ̀ Yorùbá rẹ̀ Yorùbá rẹ̀ ní Ọlọ́run.
ò kí irọ́. Sheikh Sheikh, ẹ ṣe sùúrù, wọn ò kí ń translate orúkọ Sheikh.
Yorùbá rẹ̀ ní Ọlọ́run. Yorùbá jọ ní gbogbo wa.
Ẹ wọn ò kí ń translate orúkọ àti mọ Ọlọ́run kan tó gbà láwàá.
Àfà, èdè Lárúbáwá, Ọlọ́run ní jẹ́ Allah. Ẹ̀yin ń pè ní gọ́ọ̀dù, àwọn kan ń pè ní Chineke, bó bá ṣe wù máa pè é.
Mo kí gbogbo ilé o, ẹ kalẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wò wá. Ms Ìyá Ọ̀sán Atọ́lá, ọmọọba ọba lọmọ.
Kí máa sọ̀rọ̀ lọ.
Mo kẹ́ anybody. Ms, ẹ rí gbogbo nǹkan tẹ́ ń bá Ṣèyíkì ágbé yìí, ẹ gbé wọn lọ sí Google kẹ́ lọ wò ó. Ṣé Allah náà lọ́lọ́run?
Kò ní irọ́
So always come here say, ah, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run is different with Allah.
irọ́ ló fẹ́ irọ́ ló fẹ́ máa pa.
Allah lẹ́sìn ọ̀rọ̀ àbí gbogbo àwọn city wa kó máa ṣe Islam lọ.
Ta ló sọ fún yín? Nínú estate mi ń gbé Lẹ́kí bí, mùsùlùmí ní gbogbo wa. Mùsùlùmí ní gbogbo wa.
Wà wọ náà, wà wà lìjẹ́ náà.
Ẹ bá mi mute, ẹ bá mi mute má nìyí, ẹ jọ̀ọ́. Ẹ bá mi mute má nìyí, ẹ jọ̀ọ́.
Ọbẹ̀
Olúwa ní
Sẹ́yìn ni wọ́n mú tàbí wọ́n drop yín àbí mi.
Subhanalladhi asra bi abdihi, mímọ́ èmi Ọlọ́run ọba tó mú rìn Abdihi, ẹrú rẹ̀, laylan, ní òru ọjọ́ kan, minal masjidil harami ilal masjidil aqsa, tó mú ẹrú rẹ̀ rìn tí ń ṣe àná Muhammad láti masjidil harami ní Maka ilal masjidil aqsa.
Allah.
Kì í ṣe pé lójú oorun o, àtẹ̀mí àtàrà ló fi rìn o.
Kì í ṣe pé ó sùn, ó wá lọ pé òun lálàá pé òun lọ ọ̀dọ̀ Ọlọ́run kọ́ o. Àtẹ̀mí rẹ̀ àtara rẹ̀ ló fi rìn láti Masjidul Haram ní Mecca tó ti fi dé Masjidul Aqsa, ìyẹn ní Baitul Maqdis tó wà ní Kudus. Alladhi barakna hawlahu linuriyahu, n tá a mú ànábì fi rìn, ìrìn tá a mú rìn yẹn, linuriyahu min ayatina, alọ amúrin láti lè fi hàn àwọn iṣẹ́ àwọ Ọlọ́run, Ọlọ́run ọba Allah, àwọn àmì wa, àwọn nǹkan míì ta tún ṣe nípamọ́ tẹ́dá kankan ò rí rí. Nínú àwọn àmì tánàbí rí jọ́ náà ní pé ó rí Ọlọ́run bí ummil ayn, pẹ̀lú ojú tó fi Allah.
Allah afa mi fẹ́ máa interject yín. Allah ní kẹ́ lò sójú tì yín ni.
Okay. Innahu huwa sami'ul basir, torí pé dájúdájú Ọlọ́run yẹn, ọba tí máa gbọ́ ni, ọba tí máa rí ni. Naam, àyà ìwá ní tafsiri tó pọ̀, èmi ò ní torí àsìkò, torí ẹlòmíì ò sọ̀rọ̀.
Alright, so Sheikh, Sheikh, it's okay.
Ẹni tó bá fẹ́ mọ̀ nípa ẹ̀.
It's okay, Sheikh, it's okay.
Naam. Naam.
Gbogbo àwọn làgbọ́n nǹkan tí Sheikh sọ. Nǹkan tẹ́ ẹ kà yìí sẹ́, ṣé ẹnu Allah ló ti jáde ni àbí ẹnu Muhammadu? Muhammadu wá sọ pé òun gbà láti ẹnu Jubril, Jubril wá sọ pé òun gbà láti ẹnu Allah. Nǹkan tẹ́ ẹ kà yìí, torí nígbà tẹ́ ẹ ń kà, ẹ̀ ń sọ pé Ọlọ́run sọ pé èmi ni mo mú, so bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, kẹ́ ẹ kàn lè understand kíní yìí dáadáa, àwọn tó ń gbọ́ wa náà kàn dẹ̀ lè understand.
Mo ti
Nǹkan tẹ́ ẹ kà yìí, ta ló sọ, ta lẹni tó sọ?
Ṣe rí n tí ẹ̀ ń béèrè, gbogbo yín náà lẹ mọ̀, ẹ mọ̀ òdodo.
Alright.
Àyà Kùránì gẹ́gẹ́, ẹ ní sùúrù, ẹ fún mi one minute. Kùránì, olórí burúkú èèyàn tí Ọlọ́run bínú sí ni ó tako Àlùkùránì pé Kùránì kì í ṣọ̀rọ̀ Ọlọ́run, ọ̀tá Ọlọ́run.
Ẹni òfò, ẹni táyé ẹ̀ ti bàjẹ́ ní ọmọ tẹ̀lọ́rọ̀ nu Kùránì tó dẹ̀ mọ̀ sọ pé Ọlọ́run ló sọ.
Ẹ ẹ dúró báyìí.
Fún àwọn people ní grace jù lókè yìí kọ́ máa sọ rubbish sí wa, kò make sense rárá.
Now, now,
So ẹni táyé ẹ̀ ti bàjẹ́, òpònú èèyàn aláyé wọ́
a máa a máa
Kò make sense rárá àtọ́.
bí kẹ̀kẹ́, òun ló máa sọ pé òun ló máa tẹ̀lé ọ̀rọ̀ nu Kùránì pé Ọlọ́run ló sọ̀rọ̀.
fún jẹ ọmọ ọba, ẹ má worry. Bẹ́ẹ̀ ni.
Muhammadu ló sọ̀rọ̀ nu Kùránì, kò ń ṣe Ọlọ́run.
So ẹ̀yin èèyàn wa tẹ́
Ah, èyí sọ pé Jìbìrìlù sọ fún òun wípé ẹ wá sọ pé Ọlọ́run ló sọ̀rọ̀. Ṣé òpònú èèyàn ló máa sọ̀rọ̀ nǹkan báyẹn náà? This is very clear. Àwọn èèyàn ti gbọ́, wọ́n ti kàwé ju gbogbo àwọn ọpọlọ dúdú tẹ́ fi kó àwọn èèyàn lẹ́rú gbà yẹn lọ. Ṣèríkì, àwọn mọ̀ pé ẹ lè kúrò nínú Islam, ọmọ Fúlàní ni yín. Ẹ understand? Àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wa làwa ń bá sọ̀rọ̀, kọ́ ronú, kọ́ mọ nǹkan tá à ń ṣe, kọ́ má jí kí ìwé ronú fáwọn. So sọ pé kẹ́ kúrò nínú Islam, wọ́n lè fipá mẹ́sìn lọ sódò, wọ́n lè máa fipá fún, wọ́n lè fipá fún lómi náà. So àákọ̀mẹ́kẹ́ mọ̀, ẹ má jí kí ìwé ronú fún yín. Ọlọ́run ọba tó dá wa, ó ti fún wa ní sense tó lè ṣe everything fún wa. Kò ń ṣèwé táwọn kan lọ ń jọ. Ah, Muhammadu ló máa sọ̀rọ̀, ẹ máa sọ pé Allah ni. Is that make any sense? Muhammadu ló sọ̀rọ̀ nínú Quran, kò síbi tá láti sọ̀rọ̀ nínú Quran. Ẹ̀dẹ̀ ń lọ gbogbo ẹ̀ máa wá ṣépè. Àwọn ò bẹ̀rù pé ní first of all, tó Allah lè fi jọ Allah tí ó lè mú àbílàbí, ó jẹ́ pé pẹ̀lú fi ránṣẹ́ sí Ọlọ́run lòún dábìlábí. Tí bá kọ́lé ìsìn tí lèèyàn bá ní mí lára, mo lè pé kọ́ wo kí n tú mi kan torí èmi ni mo kọ́. Allah tó lóun dábìlábí, tó bá mọ̀ pábílábí sẹ́hùn kó parẹ́ náà, èwo làbùrọ̀ ṣépè fún àwọn sọ pé Allah yẹn lọ́lọ́run. Ah, ẹni tó rí rè ó pé tó mu Colorado ló wà máa tẹ̀ lọ́rọ̀ nu Kùránì.
Ṣẹ́rí Àkànbí, àwọn ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, ẹ rí àwọn ìbéèrè tí mo bi àáfà nígbà tí mo bi Ṣèyíkì pé ọ̀rọ̀ nù Kúránì yìí, ṣé Allah ló sọ? Wọ́n ní Allah ló sọ. Ok, ìgbà tó yá, mo ní ṣé ó jáde látẹnu Allah ni? Wọ́n ní no, ní pé Jubril, ìgbàgbọ́ àwọn ní pé Jubril gbà wá látẹnu Allah wá fún Muhammadu. Now, táwa ni ẹlẹ́rìí? Wọ́n ní kò sẹ́lẹ́rìí. Ok, now mo wá bi wọ́n, mo ní ǹjẹ́ Allah àti Muhammadu gan, ṣé wọ́n ti jọ sọ̀rọ̀ one on one rí? Ìgbà yẹn náà fi lọ gbé aya àti bí yẹn wá wípé Allah náà òun mú Muhammadu láti inú mọ́ṣáláṣí kan lọ sí mọ́ṣáláṣí kan. Irọ́ ni o, ojú oorun ni wèrè yẹn wà o. Allah ó ti mu ṣáyú, ó ti yó, ó wá jí, ó wá ń sọ rádaràda lẹ́nu.
Ṣe mọ̀ pé Ìkọjá
Now ẹ wo aya, ẹ ṣe ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù sà.
pé kọjá yìí ni sọ pé
Ẹ wo aya tèmi gbé wá yìí sìn, ẹ máa gbọ́ nǹkan tí aya yìí sọ. Ó ní, "There are messengers whose stories we have told you already." Àwọn òjíṣẹ́ kan wà, ìtàn wọn àti sọ fún ẹ. "And others we have not told you." Àwọn òjíṣẹ́ kan dẹ̀ tún wà, ìtàn wọn a ò sọ fún ẹ, o ò mọ̀. Ìdí nìyẹn tá a fi máa ń bi àwọn akótilétà yìí, àwọn ẹrú Lárúbáwá yìí pé òjíṣẹ́ wo ni wọ́n rán sáwọn ọmọ Yorùbá ní èdè Yorùbá?
Wọ́n á ní ẹ̀rọ àwọn kò sójíṣẹ́ Allah Muhammadu náà ni. Meanwhile, àwọn òjíṣẹ́ kan wà tó jẹ́ pé wọn ò sọ fún Muhammadu, kò mọ̀ wọ́n. Ìdí nìyẹn tí ò fi lè dárúkọ wọn sínú Quran. Ó wá tẹ̀síwájú, ó wá ní, "And to Moses, Allah spoke directly." Àmọ́ ṣe rí Moses tí wọ́n ń pè ní Musa, òun àti Allah wọ́n jọ sọ̀rọ̀ báyìí. So Muhammadu, òun àti Allah, wọn ò jọ sọ̀rọ̀. Ìgbà tí Muhammadu máa bẹ̀rẹ̀ sí gba wáyìí, kò mọ nǹkan tó ń ṣe, bíi pé kí gìrì gbé, ó kàn ṣe gìrìgìrì, ẹ̀mí burúkú, ẹ̀mí òkùnkùn.
Kọjá yìí Gbogbo tó ń ṣe
Ẹ̀mí òkùnkùn. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n délẹ̀.
Ọkọ̀ tí wọ́n ṣe ànábì nìyẹn o.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ
Gìrì bí ìgbóná
Sọ nípa
ìgbà tẹ́ ẹ̀ ń sọ ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, mo jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ náà.
bí wárápá.
Tẹ́bí náà bá ń sọ̀rọ̀, ẹ máa dákẹ́.
Tó lárẹ́fù.
Ẹ nà so bí ó ní wárápá, ó wá pariwo, "Daṣọ bò mí, daṣọ bò mí, daṣọ bò mí." So ìgbà tó wá ròyìn nǹkan tó ṣe fún Khadija, Khadija ló sọ wípé òun á mú lọ sí ọ̀dọ̀ Wáraka tó jẹ́ cousin ẹ̀. Wáraka yẹn Christian ni. Ìgbà tó wá dọ̀dọ̀ Wáraka, Wáraka yẹn dẹ̀ ti dàgbà. Wáraka yẹn wá ní, "Ah, bóyá òjíṣẹ́ ní ẹ o, pé nǹkan tó rí yẹn, ah, Jubril ni ó máa jẹ́, Jubril ló visit ẹ̀." Ṣé ẹ mọ̀ pé Muhammadu fúnra rẹ̀ kò mọ nǹkan tó ṣe, kò mọ ẹni tó ń gbé ìmísí wá fún un? So gìrì yẹn kàn gbé bí oníwárápá, kò mọ̀ wáraka bí oníwárápá. Wáraka ló wá sọ fún wípé, ah, nǹkan báyìí lórí, ló fi ń lo lámbà yẹn fún àwọn èèyàn. So Moses gangan ni òun àti Allah náà jọ sọ̀rọ̀. Allah àti Muhammadu wọn ò jọ sọ̀rọ̀. Kò dẹ̀ sí ẹlẹ́rìí wípé gbogbo ọ̀rọ̀ tí Muhammadu sọ, ọ̀dọ̀ Allah ló ti wá, torí kò sẹ́ni tó rí Jubril pẹ̀lú Allah. Muhammadu nìkan ló ń rí Jubril. So gbogbo kinní nínú Quran, irọ́ ni.
Àìsà ló súnmọ́ mọ́mọ́dù jù, kò rí Jìbìrì.
Kò rí Jubril, irọ́ ni gbogbo ẹ̀.
Ajẹgbodò tí wọ́n ní kúnra ní ajẹgbodò tí wọ́n ní kúnra ní.
Ṣé wá rí Ṣé wá rí ẹ̀sìn yìí, ẹ̀sìn Islam yìí,
Olùkọ́ ewu iṣu ọ̀fà ni.
Ṣé rí ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn àwọn Fúlàní ni, wọ́n fi ń jagun gbalẹ̀ ni. Ẹ̀sìn yìí, ẹ̀sìn òfò ni. Ṣèyíkì náà mọ̀ yìí pé àwọn wèrè nìkan àwọn tẹ́yìn tí wọnú sàárè rí ni Ṣèyíkì.
Ọlọ́run nìkan nù sáré rẹ̀, bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run.
Allah ò kì í ṣọlọ́run náà.
Dákun, jẹ́ bí pé tẹ́ ẹ bá kú, níbo lẹ́ ń lọ?
Lóyìn ni.
Tí ẹ bá kú, báwo náà ṣe máa sin yín? Ṣọ́ máa wẹ̀ fún yín? Ṣọ́ máa kírun sí yín lára? Ṣọ́ máa ṣàdúrà fún yín?
Ó ó sọ wá, ó sọ wá mórí igi ni.
Wọ́n á sun yín náà bí?
Ó sọ wá mórí igi ni. Sẹ́rí Ṣèyíkì, gbogbo nǹkan tó fi kúrú làákàyè ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́wọ̀ pé gbogbo àgbàlagbà adé bá pàdé lọ́nà kan lè máa béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀ o.
Ok.
Àgbàlagbà míì ti sọnù láti kékeré. Ìdí ni pé gbogbo nǹkan náà fi dẹ́rù bàrú àwọn Ṣèyíkì yìí láti kékeré ni pé tẹ́ ẹ bá kú, àlùjọ́nà kan bẹ́ẹ̀ nbì kan, tẹ́ ẹ bá kú, wọ́n á sin yín, wọ́n á dájọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé ẹ bá mi gbé ẹ bá mi gbé wọn wọlé. Yàfá ní àgbà.
Sẹ́rí àìrìn jìnnà ní òjò arábùkẹ́ ọ̀kẹ́rẹ́ ní gbogbo àpọ́lẹ̀ torí yín. Ọ̀la Sunday, máa lọ sí cemetery kan ládùúgbò wa níbí báyìí. Àwọn òkú kan ń bẹ inú cupboard báyìí ni wọ́n jó wọn, wọ́n jó wọn báyìí, wọ́n wá kó wọn sínú òrùn, wọ́n gún wọn sínú cupboard báyìí, wọ́n dẹ̀ tì kọ́kọ́rọ́ mọ́. Àwọn tó jẹ́ family òkú yẹn, tó bá fẹ́ lọ ṣe àbẹ̀wò fún powder yẹn, wọ́n á lọ bẹ̀, wọ́n á jókòó jókòó jókòó. Lọ́la tí n bá lọ́bẹ̀, ó possible kan wà ń bẹ̀. Ẹ understand? Ẹlòmíì máa ń kọ́ kalẹ̀ sínú story rẹ̀ pé tóun bá kú, kí wọ́n má rí òun mọ́lẹ̀, kí wọ́n jó òun nìkan, dẹ̀ save òun síbì kan. Wọ́n pọ̀ ní cemetery, ó wà ládùúgbò mi, kò ju báyà bíi 20 kilometre lọ sílé tí mò ń gbé yìí. So ẹni tó bá sì kú sílẹ̀ lẹ́ẹ̀ bí báyìí, after 10 years, 20 years, wọ́n á wú òkú yẹn dànù, wọ́n lọ dà sí dustbin yẹn.
Ẹ nígbàgbọ́ nù ẹ nígbàgbọ́ nù
Ilẹ̀ Yorùbá, Nàìjíríà láti fi gbogbo pé ẹ à ń sì kú and òyìnbó ti move forward. Ibùdó Saudi Arabia tí wọ́n sì kú sí yẹn, tó bá fẹ́ talẹ̀, tó bá fẹ́ ṣe nǹkan kan sílùú wọn, wọ́n á pa gbogbo sàárè yẹn rẹ́. Èèyàn tó ti kú, àfáà, ó ti kú. Tó bá wù yín kẹ́ sí, tó bá wù yín kẹ́ má sí.
Pa wọ́n. Ta ló pa wọ́n? Ta ló pa wọ́n? Ẹ má bínú. Àkànbí, ta ló pa wọ́n?
Ta ló pa wọ́n? Ta ló ń pààyàn?
Ẹ ta ni?
Ikú ìsìn ikú, tásìkò ẹ̀dá bá ti tó, èèyàn máa kú ni. Ta ló pa ẹranko tó wà nínú igbó?
Kò sẹ́ni
Ta ló ń pẹja tó wà nínú ibú? Ta ló pa mosquito?
Ta ló pa president? Ta ló pa Iran? Ta ló pa? Ṣé God ni àbí Allah àbí Muhammadu?
So gbogbo àwọn òròrí yẹn làwa ń try láti sọ fún pé kẹ́ kó àwọn òròrí yẹn dànù kúrò ní ọpọlọ yín. Ẹ̀rọ ẹjí kọpọlọ yẹn wà fresh. Awálé ayé yìí ni a dẹ̀ máa kúrò mẹ́jọ kan àtúwádẹ̀ nílé ayé. Ẹ iná kan ẹ wọ́n sì kú ẹ̀ kan. It's not by force kó tó bẹ́rẹ̀ yẹn. Tí n bá kú àsìkò var bí mo ṣe wà yìí, tí mi bá yí ṣe ẹ̀sìn kankan, tí bá kú láwùjọ ẹ̀yin tẹ̀ ń ṣe ẹrú Sáúdí, tó bá wù yín kẹ́ sí mi, tó bá wù yín kẹ́ má sí mi, ẹ̀yin lòún máa bá yé yín jẹ́ náà. Ẹ̀mí ti kúrò nínú body mi, body lásán ni. Kẹ́ jó mi o, kẹ́ fọ̀bẹ gún mi, body mi ò lè ṣe kankan mọ́.
Ọlọ́run ò ní jẹ́ kú báyìí. Ọlọ́run jẹ́ kẹ́ mọ̀ náà.
For example, ẹni sùúrù, ẹ wo ẹran tá a máa ń pa.
Wọ́n lè jù yín sínú sàárè fún
Tẹ bá fẹ́ pa ẹran yẹn, ẹran yẹn máa jà, ó máa jà poró torí pé mi sì wà lára ẹ̀. Òpin ìgbà tẹ bá ti gba ẹ̀mí yẹn lára ẹ̀, tẹ ti fọ̀bẹ dùn àbí tẹ̀yẹ̀ ti yìnbọn mọ́, Tẹ́mi ti kúrò lára, kò sí àrà tẹ́fẹ́ fi body yẹn dá. Ẹran yẹn ò lè fídẹ̀ mọ́ tó rẹ́mi ti kúrò ń bẹ́ẹ̀. Ṣé kì í ẹ fresh brain yín náà? Ẹ má jí kíwèé ronú fún yín. Ẹ tẹ bá kú, ẹ ta ló máa pa? Irú àwọn ọ̀rọ̀ orí wo nìyẹn? It's like a baby. Ayé ti lajú ju gbogbo yẹn lọ. Àwọn kan kú sí Sahara Desert, wọn ò sì kú, wọn jẹrà síbẹ̀ ni. Àwọn kan kú sínú Mediterranean Sea, ẹja ló jẹ wọn. Mọ́tò àwọn kan l'accident tó jóná, tó sẹ́ni ọkọ̀ tó rescue wọn. Wọn ò lójú orí. Kí ni tí mo gbogbo ìròrí tẹ àgbàlagbà, a 40 years old man? Ẹ jí ká rorí náà, ẹ jí kọ́kọ́ lọ́wọ́ àyí ṣiṣẹ́ fún wa. Tá bá ti kú, body lásán ló kù, kò sẹ́mi bẹ̀ mọ́. Ẹ̀mí ló feel pain. Tí bọ́ tí ẹ̀ bá ti kú, làákàyè yẹn ti kúrò ńbẹ̀, ẹ̀mí yẹn ti kúrò ńbẹ̀. So body yẹn ò wúlò fún anything mọ́. Ìdẹ̀tí lásán ni body. Tó bá wù yín kẹ́ dà sí ríbò. Tí wọ́n bá sì kú nílẹ̀ Yorùbá, àwọn bàbá wájú kó yá pé àwọn ti bò ó láṣìírí. Wọ́n bò ó láṣìírí ni pé kọ́ mọ̀ máa rùn pa àwọn ará àdúgbò, kókó ẹ̀ má jẹrà débi kó máa affect community. Wọ́n fi lọ bò ó láṣìírí pé tó ẹja wà ilẹ̀ ká da yèpẹ̀ bò.
Àkànbí ọlọ́ba. Àkànbí ọlọ́ba, Àkànbí ọlọ́ba, Àkànbí ọlọ́ba, ẹ já bẹ̀rù Ọlọ́run.
Ṣèyí kì. Ah, kí ló dé? Ẹ fẹ́ pè mí pa ni?
Mo fẹ́ béèrè béèrè, mo fẹ́ ẹni sùúrù, mo fẹ́ béèrè béèrè kan. Ẹ̀san wo ló wà fún ẹni tó ń ṣe dáadáa àti ẹni tí ò ṣe dáadáa láyé? Ṣé táwọn méjèèjì bá kú, wọ́n ti kú gbé náà ni? Kò sí ẹ̀san kankan, kò sí èrè kankan fẹ́ni tí ń ṣe dáadáa ni, kò wá sí ìjìyà kan fẹ́ni tí ò ṣe dáadáa?
Yes.
Yanjú ẹ̀.
Ẹ jí wá, ẹ jí sọ àkọ́kọ́ fún yín. Inú làbí inú ọmọ sọ́nà ọ̀rọ̀ mi pé gbogbo àgbàlagbà tí èèyàn bá pàdé lọ́nà kan, yẹn máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, àbí kí èèyàn máa ń béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀. Àgbàlagbà mi bẹ̀rẹ̀ pé sọnù láti kékeré ni. Bó ṣe wà yẹn, bó jẹ́ 2 years, bó jẹ́ 1 years, ẹ máa fi jù mí lọ. Mi ò judge ẹ, mọ̀ pé máa senior mi lọ́jọ́ orí. Èmi ló yẹ kí n béèrè béèrè yẹn lọ́wọ́ yín, but àgbòrò ẹ̀kọ́ mú ẹ̀yin ti béèrè lọ́wọ́ mi báyìí, sì máa dá yín lóhùn. Ẹ understand? Nílé ayé tá a wà yìí, kó tó gbé ẹ̀sìn dé ọ, ká lo law àwọn ìjọba, ká lo democracy law. Tó bá lọ jalè, tọ́lọ́pàá bá, ok, èmi ò jalè sí, ọlọ́pàá wá dé, ẹgbẹ́ tó jalè ló máa sá lọ. Ìwà owó ẹ̀ ló ti ń jọ́ọ̀jì ẹ̀, ìwà owó ẹ̀ ló ti ń jọ́ọ̀jì ẹ̀ ló mú sá lọ. Tó rọ́pò pé òun ti wà burúkú. Ìwà burúkú wà àti lórúkọ fúnlẹ̀ Yorùbá. Ìwà burúkú, ìwà dáadáa, ìwọ ló máa choose. So tó bá dẹ̀ wùwà burúkú, ọmọ péjọ kan ọwọ́ bà ẹ́, wàá lọ fi ṣòkòtò péńpé roko ọba. Tó bá wùwà dáadáa, tó tẹ bá ṣoore fún yàn sí Ṣèyíkì, ẹ̀yin lè má rí ẹ̀san oore yẹn gbà lára ẹni yẹn, kó jẹ́ pé àwọn ọmọ yín ló máa rí ẹ̀san oore yẹn. Wọ́n máa wọ pé, "Ah, ọmọ Ṣèyíkì ní, ah, daddy ẹ̀ sí dáadáa fún mi ńgbà kan rí o. Daddy ẹ̀ ń kọ́, àwọn wà abẹ̀, wọ́n wà nílùú báyìí báyìí." Á dẹ̀ wò pé ọlọ́ daddy ẹ̀ lọ jẹ nǹkan tó wá wá bíbá yìí, máa ṣe fún ẹ. Ẹ understand? Saheed Òṣùpá kan nìkan pé èèyàn tẹ wò ó pé èèyàn burúkú ni.
Ms ẹjọ, ẹ bá mi gbé àlè àfáńdí àgbà, àlè àfáńdí àgbà, ẹ bá mi gbé wọn wọlé ẹjọ́.
Ẹgbẹ́ wọn wọlé, ms. Kọ́mọ jẹ́ pàwọn nìkan, kọ́mọ jẹ́ pàwọn nìkan la mú Ṣèyíkì sọ́wọ́. So ìwọ tó bá ṣe dáadáa, ó ṣe sápò ara ẹni.
Àlè àfáńdí ẹ comment.
Ìwọ tó bá ṣèkà, ó ṣe sápò ara ẹni. Tó bá ń jalè àbí tó bá ń hùwà burúkú, àwọn ìyàwó ní tọ́lọ́hún ò bá téèyàn bá mú ẹ Ọlọ́run wá mú ẹ.
Ẹ tún ẹgbẹ́ ọmọ ọba, ẹ send request, ẹgbẹ́ ọmọ ọba wọlé náà. Àlè àfáǹdí, ẹ send request.
So bí láìpẹ́ ṣe wà nìyẹn. Ẹ má wò pé ó dìgbà tá a bá dọ́dọ̀ Allah kan kó tó lè judge. Ilé ayé yìí náà lẹ̀san wà, ilé ayé yìí náà lẹ̀san wà. Tó bá ṣe dáadáa, wàá gbẹ̀san ẹ̀ kó tó kúrò láyé. Tó bá ṣe aburú, wàá gbẹ̀san ẹ̀ kó tó kúrò láyé yìí. Àwọn ọmọ ẹmu ẹ̀ wọ́n á tún jẹ́. Tó bá pa burú náà àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ á jẹ ìwà burúkú yẹn náà. Ẹ wo Ànábì Muhammadu for example, gbogbo ìwà burúkú tó wù láyé rẹ̀, tí kò kẹsẹ̀ rẹ̀ ni?
Ah, Àkànbí, ó ti dìrẹ́lì o.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ó ti dìrẹ́lì o.
Ẹni sùúrù, ẹni sùúrù. Gbogbo ìwà burúkú tí Muhammadu wù, Ṣèyíkì, ẹ má jà parọ́, ẹ má jà fi itọ́ dúdú sínú ká máa tún funfun jáde. Gbogbo ìwà burúkú tí Muhammadu wù, ó kẹsẹ̀. Ìdí tó fi kẹsẹ̀ lélẹ́yìí o: gbogbo ọmọ tí Muhammadu kú tó bí pápátá ló kú lójú ayé ẹ̀. Ọ̀rọ̀ Muhammadu wá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Àrọ́mọdọ́mọ Muhammadu dà, Ṣèyíkì? Ìgbà téèyàn dìde lọ́sàn-án kan òru kan at age of 42 years, tó lẹ́nìkan jìbìrì ìlú, ẹnìkan Allah, Allah tó ti ń sìn tó bí bàbá bàbá ẹ̀ lọ́mọ. Ìgbà yẹn làlá wá sẹ̀ tó ṣe rí new model, ó gbé jìbìrì ìlú dìde, ọ̀rẹ́ tí Muhammadu, ọmọ 42 years old, ó ní kọ́ ọmọ dàgbòrò kábà gbòòrò Sáúdí láàmú. Ó bẹ̀rẹ̀ sí ní digun jalè, ó bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn nípakúpa. Ẹ jọ, ṣé ó gbẹ̀sán ẹ̀?
Ṣé ìdìbẹ́ǹdì gbogbo ń tẹ̀sán iwájú Ọlọ́run?
Ẹ jókòó síbẹ̀ yẹn. Ìwé yín láàfin ìwé gbogbo ohun tá à ń sọ yìí, ìwé yín là ọ̀rọ̀ núwé ọ̀rọ̀ Inú ìwé yín làwa ń sọ.
Ok. Mo ti rí Àlìáfáńdí àgbà.
Àbá Muhammadu lórúkọ jẹ́ náà, ìwé nǹkan tí ìwé yín sọ ni. Ọmọ wo ló gbẹ̀yìn Muhammadu? Ọmọ kan tó gbẹ̀yìn Muhammadu, Muhammadu kú tán, kò pọ́jọ́ kò pósùn, wọn pa ọmọ yẹn náà nípakúpa ni. Àkílẹ̀ sọmọ wo ló wá gbẹ̀yìn Muhammadu? Ẹ wá sọ fún wa, ẹ wá defend ẹ̀ náà. Ọ̀rọ̀ Muhammadu dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ni, tó gba ìwà burúkú tó wù ọgbẹ̀sẹ̀ rẹ̀ kó tó jáde láyé. Bẹ́ẹ̀ ti dẹ́sẹ̀ yìí kì í bẹ́ẹ̀ ti dẹ́sẹ̀ yìí kì í bẹ́ẹ̀ ṣe
Sheik, mo send ẹni yẹn ò gbé o. Àlìáfáńdí yẹn ò wọlé o, mo send request o. Ẹ continue, Àkànbí.
tẹ́ ẹ̀ ṣe Ìsìláàmù yìí, ẹ ọyẹ ẹ wá gbéra, ẹ gbéra yín ré báyìí ipe gbogbo ohun tó gbẹ̀yìn ayé ànábì kó gbẹ̀yìn ẹ̀yin náà. Ọyẹ gbéra yín ré ní public, èèyàn 1,300 lówó yìí. Ṣèyíkì, ọyẹ gbé dákú mọ́mọ́dún yẹn dáadáa ni. Ẹ gbéra yín ré pé gbogbo ohun tó gbẹ̀yìn ayé ànábì Mọ́mọ́dún kó gbẹ̀yìn ayé yín. Ẹ sí máìkì yín kẹ́ sọ bẹ́ẹ̀.
Àlìáfáńdí, ẹ comment.
Irú àtúbọ̀tán rẹ̀, irú àtúbọ̀tán dáadáa, àtúbọ̀tán rẹ̀, ẹ̀yìn rẹ̀ tọ́lọ̀ ń ṣe fún
Sheik, ẹ sọ̀rọ̀.
Ah ah àáfàá Ṣèyíkì, nǹkan tá à ń béèrè lọ́wọ́ yín ni pé Ẹ̀yin, no, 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 ẹni sùúrù, ẹ má fi nù wá àmọ́ jẹ o.
ànábì tó fi sọ pé ẹni sùúrù, ní sùúrù, wọ́lá ní sùúrù. Àfà
Ẹ má fi nù wá àmọ́ jẹ.
ntí ànábì ntí ànábì kọ́kọ́ lèmi kọ́
Tẹ bá wá bíbá yìí, tẹ bá ń ṣépè.
Ntí ànábì kọ́ ntí ànábì kọ́ ní kádàrá kọ́ lèmi kọ́ Ntí ànábì o.
Ẹni sùúrù Ṣèyíkì, ẹ má fi nù wá àmọ́ jẹ. Tẹ bá wá bí tẹ bá ń ṣépè, tẹ àwọn afáà máa ń sọ fún yín pé èpè tẹ́ ń ṣẹ́ orí ahun ni.
Ẹ.
This is real èpè táfẹ́kẹ́ sẹ́ ń bíbá yìí lálẹ́ yìí fúnra yín. Tẹ bá mọ̀ pé ọmọ lẹ́yìn ànábì ni yín, ẹ kàn sí máìkì yín kẹ́ sọ pé gbogbo ohun tó gbẹ̀yìn ayé ànábì kó gbẹ̀yìn ayé ẹ̀yin náà. Kò nídìí pé ẹ dáadáa kan, ẹ kinní kan, no, I need the story.
Àlìáfáńdí, ẹ accept kíní tí mo ti send invite sí Ẹ accept now.
So we don't need story.
Ẹ
Ẹ sọ gbogbo ohun tó gbẹ̀yìn ayé ànábì Muhammadu o, ó gbẹ̀yìn ayé yín. No.
Àkànbí, ẹ gbóhùn sókè.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo lọ́rọ̀.
Mo ti mútù fún Ṣèyíkì ni.
Àlìáfáńdí, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí Àlìáfáńdí, ẹ ṣe sùúrù. Sheik, wọ́n ní kẹ́ tan mic. Wọ́n ní ẹ sọ pé gbogbo nǹkan tó gbẹ̀yìn Muhammadu pátápátá kó gbẹ̀yìn ẹ̀yin náà, àbí bẹ́ẹ̀ kọ́ lè ṣe sọ, Àkànbí?
Bóyá ṣe é sọ̀rọ̀.
Gbogbo ohun tó gbẹ̀yìn Gbogbo ohun tó gbẹ̀yìn Muhammadu kó gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni. Ẹ nǹkan tí mo béèrè nìyẹn, kì í ṣe story.
Rárá o, rárá o, Àkànbí, wọn sọ dáadáa.
Àṣẹ. Àṣẹ ni.
A gbọ́ last phrase yẹn dáadáa o.
Balẹ̀. Gbogbo tó gbẹ̀yìn Muhammadu sallallahu alaihi wasallam kó gbẹ̀yìn mi, kò sábúrú ń bẹ̀.
Àṣẹ, àṣẹ.
Àṣẹ.
Ẹ wo bí, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ fàṣẹ yín lẹ̀.
Ẹ ní sùúrù, àbá
Ẹ mọ́ já àfa, ẹ mọ́ já amọ̀kú tí ń ta yín lára.
kò tí kàn Ẹ ní sùúrù.
Ẹ mọ́ jíjà.
Ẹjọ́ ẹgbọ́n mi.
Ṣéìkì Ṣéìkì Aníyìkáyé, ó yá, ẹ sọ bẹ́ẹ̀.
Má sọ, mi ò ní sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì, mo ti sọ ohun tí mo fẹ́ sọ. Ẹ sọ lẹ́nu.
Rárá, àgbọ̀ yín dáadáa.
Ẹ wo bí
Ẹ rárá rárá, àbòsí ni mi ò fẹ́. Ṣéìkì Aníyìkáyé, Alfandi sọ.
ti sọ̀rọ̀, ẹ jáwa náà ó sọ̀rọ̀, ẹ dúró ná.
Ẹgbẹ́nu lọ jàre, kẹ dákẹ́ jàre, kí ló ti ń pariwo?
Tó bá ti gòkè, máa ṣe sùúrù.
Kí ló pariwo?
Ilé ẹ̀kọ́ ló wà, àti gbọ́, wàá ṣe sùúrù, wàá mute.
Ṣẹ wà ní Iran ni àbí Iraq lẹ wà?
Ilé ẹ̀kọ́ ló wà.
Ṣéìkì Aníyìkáyé, àáfàá Andy, àwọn ni wọn ṣàbòsí.
Wàá ṣe sùúrù, ó ti gbọ́.
Ẹ̀yin ti ṣàbòsí níwájú Allah àtàrí iwájú Muhammad.
Ẹ dúró ná, ẹ jẹ́ mi ó sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ délẹ̀. Ẹ sọ wípé gbogbo ohun tó gbẹ̀yìn ànábì Muhammadu, báwọn ẹ ṣe kú, bó ṣe jẹ́ wípé májèlé ló kú ló pa á.
Gbogbo ohun tó gbẹ̀yìn àná Muhammad sallallahu alaihi wasallam. Ee, wo bí o ò lè dìbẹ́ndì gbogbo tẹ̀sán wájú Ọlọ́run.
Ẹ ní sùúrù jàre. Bó ṣe jẹ́ wípé ó kú, májèlé ló pa á.
Tí ànábì náà lẹ́ ń fọ, ànábì náà lẹ́ ń fi ọ̀rọ̀ burúkú lẹ́ ń sọ tí ò dá.
Ẹ
Bó ṣe jẹ́ wípé gbogbo
Májèlé májèlé ló pa ànábì.
má mú tì ní, ẹ jẹ́ mi ó sọ̀rọ̀.
àwọn ọmọ ẹ̀ ló kú lójú ẹ̀mí ẹ̀.
Ànábì wèrè, ànábì wèrè wo? Muhammadu wèrè wo?
Lẹ́nu tiẹ̀ ló pa.
Ọmọọba, ọmọọba, ẹ ṣe sùúrù.
Bó ṣe jẹ́ wípé ẹ ní sùúrù, ọmọọba.
Bàbá ìwé lálẹ́ yìí kan, wọ́n pa ànábì wèrè.
Àlìáfáńdí, ẹ ṣe sùúrù sà. Àlìáfáńdí, ẹ ká ṣe ń pò
No,
Àlàfáàndì, ẹ má ti ẹ má fúnra yín ní
nǹkan.
Àlẹ́ àfáàndì, ẹ calm down, ẹ calm down.
ẹ̀yin náà dúró bá.
Tí kì í
Kò náà ní sábà sọ pé àwọn pípù yìí tó bá rí yẹn, wọ́n pààyàn. Gbogbo àwọn ìyá sọ̀tẹ́ yìí náà rí táwọn eléyìí máa pààyàn bọ̀ ní pààyàn.
Mo lè ní mo lè ní kó máa mo lè ní kó máa mo lè ní kó máa jó láì, mo lè ní kó máa jó láì rí lù, mo lè ní kó máa jó láì rí lù tí inú bá bí mi tán lálẹ́ yìí.
Wọn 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 bí yín dá.
Ó máa bá wà.
Wọn bí
Wọn bí yín dá.
Try try pẹ̀lú mi, try
bàbá tó kọ́ ẹ ní kéwú,
Wọn bí
pẹ̀lú mi,
bàbá tó kọ́ ẹ ní kéwú, wọn bí da.
yín dá.
Try pẹ̀lú mi.
Wọn bí yín dá.
Bàbá tó kọ́ ẹ ní kéwú, bàbá
Má sọ díjà, ẹ má
Ìjọ tẹ bá
tó kọ́ ẹ ní
ẹ má sọ díjà, ẹ
dánwò, ìjọ tẹ bá dánwò báyìí lẹ́dàn tán.
ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa, ẹ má sọ díjà.
Àkọ́bí ọmọ lèmi, ẹrù pé mò ń jẹ́ orúkọ jẹ́ ni.
Ẹgbẹ́nu òṣì lọ.
Ẹ má sọ díjà.
Ta lẹ fẹ́ lògùn fún bí?
Ẹ má sọ díjà, ẹ já ṣàlàyé.
Ta lẹ fẹ́ lo lùkúdì fún bí?
Ẹ farabalẹ̀, ẹ má sọ díjà, ẹ já ṣàlàyé ọ̀rọ̀.
Ẹ má ever nílé ayé yín tẹ máa fi kú, ẹ má ever wá threatening lórí platform, ẹ má fògùn threatening tẹ máa fi kú láyé yín, tó máa fi
Hello, hello, hello,
Ẹ
kú láyé ẹ má sọ
ẹ̀yin olóríire,
ìyá Kátólà, ẹ̀dá kan, ẹja gba àfáà yìí láyé, ó dàbí pé ara rẹ̀ ò balẹ̀.
bẹ́ẹ̀ mọ́. Rárá, àìtí ìgbàláyè a máa jẹ́ kára ẹ̀ balẹ̀ kó lè wà communicable ni.
Ẹ̀yin olóríire, ajé kó láàrin yín.
Ẹ calm down, Àlìáfáńdí, a máa gbà yín láàyè, ẹ ṣe sùúrù.
Àfáàndì, wàá calm down tán pátápátá pa tó gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ẹ get àwa la máa ní.
Láyé kó lórí yín.
Ẹ ṣe sùúrù náà.
Wàá calm down ni. Ṣé máa ṣe
Ẹ ṣe sùúrù náà.
Kò jẹ́ sọ ní mo fẹ́ sọ.
bẹ́ẹ̀ ni kí wọ́n waná sí lára? O ò tí ì dé, o ò
Kejì, ẹjọ ẹja
Yóò ṣàtọ́lá,
tí ì dé ilé ànábì, o
fílẹ̀ báyìí
yóò ṣàtọ́lá, ẹ ká yẹ kó sọ̀rọ̀, yóò ṣàtọ́lá, ẹ ká yẹ kó sọ̀rọ̀
tí ì dé ilé ẹni náà.
Ẹjọ́ sọ̀rọ̀. Tó gbọ́dọ̀ láti ní pàrà rẹ̀ ò balẹ̀, ẹja fílẹ̀ kó sọ̀rọ̀.
Fúnra ẹ̀ náà.
Sheik ní àwọn àní kan máa tó láì rìlù, kí ló dé Sheik?
Ó wá jà mí láyé.
Nílé ayé yín, ẹ má wàá threatening mọ́ bí. Ta lẹ fẹ́ fògùn, ta lẹ fẹ́ dán ògùn wò lára ẹ̀? Kó bàjẹ́ fún yín. Ẹ má ever try ẹ̀ mọ́ o.
Quran tó Quran tó yẹ pé òfútù fẹ́ tẹ̀ ni. Oògùn náà fẹ́ lò.
Nǹkan tó máa ń bí mi nínú jù láyé mi ni kéèyàn máa kéèyàn máa lérí ògùn mọ́yàn bí títí ẹ ti bẹ̀rẹ̀ ní tẹlomi, bí tí ẹ stop ní tẹlomi ti bẹ̀rẹ̀. Mo ń sọ fún yín pé kẹ́ ṣe nǹkan tó simple láyé bí ọmọ Muhammadu, gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá bó ṣe kú lójú ẹ̀mí ẹ̀, kí gbogbo àwọn ọmọ yín kú lójú ẹ̀mí yín láì kú ẹyàn kan.
Threatening of life.
Ẹyọ kan ní ó ṣẹ́kù.
Nǹkan tó bá dẹ̀ tún kù, ẹyàn kan kù lẹ́yìn Muhammadu, ìyẹn Fatima.
Ní ó ṣẹ́kù.
Tó bá dẹ̀ tún kù lẹ́yìn tẹ́ bá kú tán, kò ní pẹ́, àsìkò péréte báwọn náà ń bọ̀ wá bá yín ní kíákíá.
Ẹyọ kan. Muhammadu kéré iṣẹ́ ọgbọ́ ọwọ́ ẹ̀. So ẹ jẹ́ ẹ mò ń bọ̀ tí wà ẹ bá èèyàn bí ẹ Abdulkarim, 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 ṣe wà ń bẹ̀?
Sà.
Ẹ bá sẹ́ǹdì máìkì sí wọn, ẹ jọ̀ọ́. Abdulkarim, àṣẹ ni ẹ ò sí ń bẹ̀ ni.
Ti mute ẹ̀, ó di in the next 44 seconds kó tó tún ráyè sí mic.
Ok, Mr I think expensive.
Ẹ kàárẹ̀ o. Ẹ kàárẹ̀ gbogbo lè.
Ẹ kàárẹ̀. Ṣé mùsùlùmí ni yín?
Ah, oníṣẹ́ lèmi, mo ń ṣe mùsùlùmí o.
Ó yá, gbóhùn sókè, ìṣẹ́jú kan.
Bàbá, ẹ jọ ṣe rí ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin tẹ́ wà bí àti anybody tó ń gbọ́ wa lórí ètò yìí. Nǹkan tí àwọn MS ń ṣe yìí, wọ́n ń gbà wálẹ̀ lọ́wọ́ àwọn people yìí ni. Àwọn Yorùbá wa, nǹkan tẹ̀ ń kíní yìí, kíní tẹ̀ ń ṣe yìí, tó bá délẹ̀ tán, àwọn people yẹn gangan wọn ò mọ̀ ẹ̀yin tẹ̀ ń tira wọn mọ́ yín lọ́rùn, ẹ̀ ń tira yín mọ́ ara wọn mọ́ ọ lọ́rùn ni. Kò wọn ò mọ̀ yín, àràbó ò mọ̀ yín, wọn ò fẹ́ bá yín ṣe débi pọ́n máa sọ fún yín pé bóyá kẹ́ fẹ́ ọmọ wọn kọ́ wọn di family yín. Àwọn tó lè fún yín lọ́mọ lẹ́fẹ́ lọ́jọ́ jókòó lálùjọ náà níbi tẹ́ ẹ̀ jọ rí. Gbogbo nǹkan tó ń ṣe yìí, wọ́n ń ṣe torí ti ara wa ni o. Gbogbo àwa Yorùbá tá a wà ń bí, ká má sọ àwọn ọmọ Fúlàní. Gbogbo kíní yìí tó bá dé fúnra yín, ẹ máa sá ẹ̀yin pé nǹkan tẹ́ ẹ expect lọ́ máa ṣe fún yín, because àwọn lọ́ máa jà gàba lórí yín ìlú tẹ́ bá bí nǹkan yín lẹ́nu. Kò sí ìlú òyìnbó tó dé, wọ́n máa lọ, wọ́n máa ń kọ́pù ìlú òyìnbó tó bá ti wà ní. Wọn kì í wọn bọ́ yìí járàbó tó bá ti kó òun wọn, tó bá ti dé ìlú mi, àṣẹ ìlú yẹn lọ́ máa ń gbọ́. Tó bá ti tára wọn bá ti balẹ̀ dáadáa, lọ́ máa gbé ìwà mùsùlùmí yẹn jáde. Òyìnbó ń kọ́ńkà wọn. Bọ́ àwa Yorùbá yìí tó yẹ pé wọn ò fẹ́ bá yín ṣe, wọ́n yìí ń bá òyìnbó ṣe, wọn ò fẹ́ bẹ́yìn ṣe, wọn ò mọ̀ yín rárá. Á dẹ̀ ń tira mọ́ wọn lọ́rùn. Ànábì wo ló lọ sí Israel? Ànábì wo ló jáde nílẹ̀ Yorùbá? Ànábì wo ló jáde ní China? Ó ṣe jẹ́ pé ìlú Àràbò àti Israel nìkan ni ànábì ti wà ní gbogbo ayé. Ànábì wo ní Amẹ́ríkà? Òjíṣẹ́ wo ní ti Amẹ́ríkà? Òjíṣẹ́ wo ní Switzerland? Òjíṣẹ́ wo? Ó ṣe jẹ́ Àràbò àti Israel àti Greece, àwọn ibi tó ti ṣáwọn méjèèjì yẹn nìkan ni ẹ̀sìn tí Ọlọ́run dá sí àwọn nìkan ni ànábì tó Ọlọ́run ibẹ̀ lọ́lọ́run ti yọ ànábì. Ọlọ́run yọ ànábì nílẹ̀ Yorùbá, kò yọ nílẹ̀ Ìgbò. Ó ṣe jẹ́ pé ìlú Àràbò yẹn àti àwọn Israel yẹn, ibẹ̀ ni ànábì. Ìjà táwọn àwọn ọmọ Yorùbá ń jà yẹn sẹ́, àwọn táwọn support nìyẹn, táwọn ṣéèkì yìí tẹ́lẹ̀ wà ń bẹ̀ tẹ́.
Bàbá wa, ẹ bá wa round up ṣá. Ẹ má bínú sà.
Ẹ jọ ẹ ti ẹ Ọlọ́run á fún yín ṣe mà, Ọlọ́run á fún yín ṣe.
Ẹ ṣeun.
Ṣé
Ẹ ṣeun gan.
Expensive.
mọ nǹkan tá a máa ṣe é sí MS?
Bàjẹ́ fún mi.
MS. MS ṣe wà mẹ́.
Mo wà pẹ̀lú Mo wà pẹ̀lú yín.
Ẹ jí ká gbé bí mọ̀mọ́ sùn sí jẹ májèlé yẹn, ẹ jí ká ka àdìsí yẹn, torí àwọn tó ṣe ń gbọ́ wa kọ́ máa wò pé à ń ba ànábì lórúkọ jẹ́ ni.
Newspaper ó better jùlọ. Ìwé tó fi ń wo porno ó better ju Quran lọ. Tó bá wo porno, wọn á kọ. Ẹ bá gbé likes yín, ẹ jọ.
So Tẹ́ bá wo
Goals wa lálẹ́ yìí 2 million, two, I mean 2 million likes ni. Ok, ẹ dìde.
tẹ́ bá Tẹ́ bá wo Sahih Bukhari 3169, ó ní narrated by Abu Huraira.
Ní àbúrò ìrírà sọ yìí pé ìyá ọ̀sátúlá ìlú bá wa tù.
Ok, Abu Huraira ló sọ ìtàn yìí, ló kọ kalẹ̀.
When When Keiba was conquered,
Nígbà tí wọ́n jagun tí wọ́n pa gbogbo àwọn ará Keiba,
a roasted poisoned sheep was presented to the Prophet as a gift.
Ẹran súnsun kan, ẹran àgùntàn súnsun tí wọ́n ti fi májèlé sí, wọ́n gbé fún Muhammadu. Obìnrin ló gbé fún wọn.
By the Jews.
Àwọn Júù, àwọn Kìrìsìtẹ́nì, àwọn ni wọ́n fún un ní májèlé jẹ.
Ok, ṣé mo ti fanú lẹ́ńkì yìí?
The Prophet ordered,
Muhammadu òun ló pè wọ́n, ló sọ wípé òun fẹ́ nǹkan báyìí.
let Let all the Jews who have been here be assembled before me.
Ó pàṣẹ, ó ní wípé gbogbo àwọn Júù tí wọ́n wà níbí pé kí wọ́n tò wọ́n lẹ́yọ ẹyọ síwájú òun.
The, the Jews were collected, and the Prophet said to them,
Wọ́n pe gbogbo àwọn Júù jọ bí Muhammadu ṣe sọ.
Muhammadu wá sọ fún wọn wípé
I am going to ask you a question. Will you tell me the truth?
Ó ní òun máa béèrè ìbéèrè lọ́wọ́ gbogbo àwọn Júù pé ṣé wọ́n sọ òdodo fún òun.
So ká má kà á jìnnà. Arábìnrin Júù kan ní Kàíbà, nígbà tó ń ṣẹ́gun Kàíbà yẹn, òun ló gbé ẹran tí wọ́n ti fi májèlé sí yẹn, òun ló gbé fún Muhammadu. Ẹ wá jẹ́ kí n wá lọ ka nǹkan tó pa á gangan. Ẹ wá wo hadith eléyìí. This is Sahih Bukhari 4428. Narrated Aisha. Ẹ sìn bẹ́ẹ̀.
Aisha ló sọ ìtàn eléyìí o, Aisha.
The prophet in his ailment in which he died
Nínú àárẹ̀ èyí tí Muhammadu wà tó jẹ́ pé òun náà ló padà pàdánù,
used to say,
ó máa ń sọ, Muhammadu máa ń sọ nínú àárẹ̀ rẹ̀ wípé,
"Oh, Aisha,
"Ee, ìwọ Aisha,
I still feel the pain caused by the food I ate at Khaibar.
Gbogbo ìfun òun ti ń jájẹ o, gbogbo ìfun òun ti rẹ́ lọ tán o nípasẹ̀ oúnjẹ tóun jẹ ní Kàíbà o.
And at this time,
Ní àkókò yìí,
I feel as if my aorta is being cut from that poison."
òun ti ń rò wípé gbogbo àwọn ìfun òun ti lọ́pọ̀, gbogbo ìfun òun ti jàn, gbogbo ayé òun, wọ́n ti di okùn ẹ̀mí òun mú, ó ti fẹ́ jábọ́ báyìí látara májèlé yẹn.
Ẹ wo ẹni tí wọ́n ẹni tí Ẹni tí wọ́n pè ní òjíṣẹ́ tó sọ pé ó ń gbọ́ message láti ọ̀dọ̀ Allah. Wọ́n fún májèlé, májèlé ló pa á. Kí o gbọ́ mọ́ àwọn Àwọn bàbá wa gan lásán tó wọ́n á ti mọ̀ wípé ah, kínní yìí nǹkan wà níbẹ̀.
Allahu Allahu Akbar.
Tó bá pé inú omi kínní yẹn á dẹ̀ yọ, tó bá pé kọ́ọ̀pù ni, kọ́ọ̀pù yẹn á yọ ǹdí. Agbára wà. Àwọn eléyìí náà ń gba message látọ̀dọ̀ Allah, torí ẹ̀ mo sọ fún yín pé Allah yìí, ṣe bá ń gbọ́ òfúùtù fẹ̀tẹ̀, irọ́ lásán, sọ́lẹ̀ lásán ló pa Muhammadu. Òun ni. So rí ṣe yìí kì í anything tá a bá sọ.
Ṣé Arábìnrin tó fún Muhammadu ní májèlé jẹ yẹn, ó dàbí pé story wà fún nǹkan tí Muhammadu ṣe fún náà.
Muhammadu kógun ja gbogbo àwọn ará Júù, gbogbo àwọn aráàlú ẹ̀.
Ẹ kálẹ́ o.
Muhammadu pa gbogbo àwọn aráàlú ẹ̀ pátápátá.
Ẹ kálẹ́ o.
Ìṣojú ọmọbìnrin yẹn ni Muhammadu ṣe pa àwọn òbí ẹ̀, ló pa àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn àbúrò ẹ̀.
Ó tún bá a sùn jọ yẹn.
Muhammadu tún wá Ó tún wá, yes, ó tún wá lórí láyà èèyàn tó pa àwọn èèyàn ẹ̀ lójú ẹ̀ torí òbò.
Ẹ kálẹ́ o.
Ó dẹ̀ gbé obìnrin yẹn lọ́lé, ó lọ sọ́ dìyàwó, ó dẹ̀ ń bá sùn.
Ẹ ṣe sùúrù, Khalifa.
Ṣe rí pé ọpọlọ Muhammadu gan kú? Tó bá yẹ pé ọpọlọ ẹ̀ kú ni, èèyàn tó ṣe adúrú nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn fún, tó dẹ̀ tún ń bá sùn, tó dẹ̀ ń dùn pé kó máa fi tinútinú máa bá ẹ ṣe gẹ́gẹ́ bí ìyàwó àtọkọ ẹ títí títí títí, ìyẹn ò gbàgbé nǹkan tí Muhammadu ṣe fóun títí títí. Ìyá ó yà lọ rí sọ́ọ́lẹ̀ lásán kó mọ iye òkúté ilé ẹ̀. Ó dẹ̀ ti pé èkúté ilé ẹ̀ náà ni Muhammadu, ó bá clear mọ́ èkúté.
Ẹ ṣe gan, ìyá wa Ọ̀ṣátọ́lá.
Nínú
Ẹ yẹ ká jẹ́ kí Khalifa yìí, ok, Khalifa, ẹ ṣe sùúrù. Ẹ yẹ ká ẹ bá àwọn èèyàn kan lókè. Ty
Ọ̀gá mi sà, ẹ kálẹ́.
Ìṣẹ́jú kan. Ìṣẹ́jú kan sà.
Ah, ìṣẹ́jú kan yẹn kéré bọ̀, máa sáré lò.
Ó yá, ẹ yá, ìṣẹ́jú 2, fast fast.
Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Mo mọ̀ pé ẹ rántí mi, bọ̀ tí bá sọ̀rọ̀ yìí ń sìn, ẹ máa rántí. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè, ẹ má.
Èmi ni mo wọnú DM yín jọ́ yẹn tí mo sọ fún yín pé ẹ mùsùlùmí ni mọ́ èmi mi mọ́ mi máa bá wọn sọ̀rọ̀ nǹkan kan bẹ́yẹn nípa pé wọ́n ń kọrin tó bá pẹ́ rántí ṣá. So àgbà tí mo ti ń wo Ẹ̀hẹ́n, àtìgbà tí mo ti ń wo kinní yìí, mò ń wá wò ó níwò pé òkè kí n tẹ̀ gbé torí èmi náà kéwú.
Mo rántí, mo rántí.
Mo wá wò ó ní, mo dẹ̀ ń gbàwẹ̀ nígbà yẹn, tẹ́ bá rántí, ẹ ní kí n lọ jẹun, kò sí kankan tó ṣẹlẹ̀. Mo ń wò pé òkè jẹ́ ká assume pé òkè wọ́n sọ pé ànábì ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Àwọn nǹkan tó ṣe tó yẹ pé èèyàn ò lè ever téèyàn jẹ́ èèyàn gan, tó yẹ pé èèyàn ń wò pé àtẹ̀mọ̀ bí aná wà bí kò sí náà, pé téèyàn bá kú tán gan, bí aná inú lọ́nà èèyàn ń lọ àbí nǹkan. Àwọn nǹkan téèyàn ṣe gan, àwọn nǹkan téèyàn gbọ́ pé ànábì ṣe gan, èèyàn ò ṣe tó bẹ́ẹ̀. Ipe how ṣé adániwáyé wa máa ń rán ẹni bẹ́ẹ̀ sí wa ká máa ṣe kí bóyá ká máa follow nǹkan báyìí? Mo nípa fún ìmọ̀ ẹ̀ṣẹ̀ bímọ ní last month ni mo wá wo ọmọ kókó ọwọ́ mi pé kí ẹ̀kọ́ imagine pé èèyàn kan wá tọrọ ọmọ yìí, kó wá máa bá mi fọwọ́ tẹ̀ lọ́yàn, kó má ti bá a sùn tó wọ́n ní ó ní èjì tó máa fi máa jábàálẹ̀ ẹ̀, pé kí ẹnìkan wá máa fi ń gàrú ọmọ yìí, ṣé ẹni ẹ̀ ò fẹ́ kú ṣá?
Ìrònú yẹn gan lè yàyàn ń wèrè. Muhammadu ṣe o.
Mo ti ru nípa débi pé ìyàwó mi máa ń ṣe ṣàlàyé fún mi torí mo sì máa ń gbàwẹ̀ ńgbà yẹn. Ìyàwó mi máa ń ké pé ah, mo ti lọ ń join nǹkan tó yẹ kí n máa join nǹkan kan. Ó ń gbọ́ mi sọ̀rọ̀ pé mo ti ń join nǹkan tí mo ní ọ̀gbẹ́ni. Mo wá sì tẹ̀ down, mo wá play video Àlífà Àgbà, mo kàn tẹ ms baba Àlífà Àgbà ní YouTube, òun náà wá wò ó. Mo ní wóyá kàn imagine pé ọmọ wa torí first born wa ń sìn, ẹ mọ̀ pé mo sọ fún yín pé two kids ni ọmọ tí mo ní, pé kàn imagine pé first born wa yìí 6 years old, kí nǹkan dẹ̀ wá máa kó wá tọrọ ẹ̀, kó wá máa bá sùn ní 9. Does that make common sense? Ẹ wo, ẹ jẹ́ n sọ̀kọ́ fún yín, tó bá yẹ pé tòótọ́ lọ́lọ́run ẹnìkan tòótọ́, fi mí lẹ̀ jẹ́ n sọ̀rọ̀. Tó bá yẹ pé tòótọ́ lọ́lọ́run ẹnìkan tòótọ́, tó bá yẹ pé ó fẹ́ 6 years old bẹ́ẹ̀ bá sùn 9 years, tó bá yẹ pé tòótọ́ tọ́lọ́run bá ti bá kú tán, èmi àwọn abẹ́ Ọlọ́run, why tí irú kan báyìí fi ṣẹlẹ̀? Because this thing is so disgusting. Like àwọn nǹkan téèyàn ń gbọ́, Mo wá enlight àwọn ọ̀rọ̀ yìí fáwọn ọ̀rẹ́ mi. They were like, ah, wọ́n wá mi rí fún mi pé bí n pé mo ti sọnù, pé ah, bọ̀bọ́ yìí ti ṣìnà. But mo wá imagine pé school ta lọ, kò ń ṣe pé ká parí school ká fi wáṣẹ́. School kí ọkọ̀ fi learn, kó rí ẹ pé kò ń ṣe pé kò kọ̀ máa ronú bí olóyè burúkú, kò sit ẹ down. Ọ̀rẹ́ mi tó ń bá mi jà yìí, ó sọ pé okay, ó bímọ obìnrin. Mo ní kò imagine pé èèyàn kan wá tọrọ ọmọ ẹ̀, ó finger ẹ̀, how will you feel? Like, this thing is very crazy. Kò sẹ́ni tó máa wo debate yẹn. Gbogbo ẹni tó bá ti ń enlight ẹ̀ tí mo ti máa ń bá wọn sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí, Àlífàgbà and MS Baba debate, mo ní máa ní kọ́ lọ wo YouTube. Tó bá wo, ọ̀rẹ́ mi kan wà ní government house ní Kwara State, ó ní òun ò lè wo, ó ń irritate òun, like, is this truly Anobi say all these things, do all these things rather, because he's a Muslim also, ó dẹ̀ máa ń ka Quran, dẹ̀ mọ́ pé gbàwé a máa ń ka àwọn odidi Quran ni. Ó ní òun ò tẹ̀lé wo, like, ojú ń ti òun, ṣé Anobi ṣe bẹ́ẹ̀? Kí ló dé tó fi rò bẹ́ẹ̀ ni pé kò mọ translation, it's only Arabic nìkan ni I understand. Ṣé ẹ ti bẹ̀rẹ̀ kínní iná? Ọlọ́run ní já yín wálẹ̀, Ọlọ́run àdẹ̀jẹ̀ kẹ́ máa gbọ́ra yín yé torí time tẹ fún mi.
Ẹ mo
Ṣé gbogbo wọn tẹ̀ ti fi Islam lẹ́ báyìí?
ẹ ṣe Mo sì fẹ́ kẹ́ sọ̀rọ̀.
Ms ẹ gbé àdìsí yẹn jáde ká kà á fáwọn tó ṣẹ̀ ń gbọ́ lálẹ́.
A máa a máa a máa kà, a máa kà. Mo sì fẹ́ kẹ́ sọ̀rọ̀ sí Mr.
Mo Ọlọ́run á jẹ́ kó dáa fún
Ty. Ẹ ẹ ẹ sọ àwọn
Tí time ẹni mọ́ 2 minutes.
Mo fẹ́ sọ̀rọ̀, ṣé ẹ jẹ́ n sọ̀rọ̀?
ẹ ẹ sọ àwọn ẹ sọ àwọn ọ̀rọ̀ tó wà nù yín.
Ẹ wo, àwọn ọ̀rẹ́ mi wà comment section Àwọn ọ̀rẹ́ mi wà comment section báyìí báyìí báyìí.
Ó sì ní nǹkan tèmi náà fẹ́ sọ. Ó yẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ, à ń gbọ́ yín. Tí time yín tí time yín bá tán, ẹ má worry, ẹ máa sọ̀rọ̀ lọ.
Àwọn ọ̀rẹ́ mi wà
Tẹ́ bá ti délé, ẹ jẹ́ ká mọ̀.
Àwọn ọ̀rẹ́ mi wà comment section, wọ́n máa ń wò mí ní wo ayé mi ti bàjẹ́. MS Baba, gbogbo àwọn ọmọ ẹ pátá ló máa jèrè lágbára Ọlọ́run. Èmi mọ̀ ipá àgbàlagbà ni ẹ́, ó dàgbà dáadáa, àgbàlagbà ni ẹ́, wàá dẹ̀ jèrè gba àwọn ọmọ ẹ, gbogbo wọn, gbogbo àwọn àfáà yẹn, wọ́n retí pé kí oṣán kú ni, káwọn ọmọ ẹ ṣọ́kùn, kí gbogbo àwọn ẹbí ẹ ikọ́ kàn ò ní ṣe anybody tó fi dórí ọmọ ọba, ọmọ bàbá ọba ọlọ́mọ gbogbo àwọn àlífàgbà yẹn, wọ́n tí mọ̀ nǹkan tó ń ṣe wọn. Mo mọ̀ pé most of them, wọ́n ti mọ òótọ́ ọ̀rọ̀, but I won't lie to you, deep down these people, ibi tó ti ń jẹ, tó ti ń mu lélẹ̀, they are doing wòlímà, they are ṣéèkì tó ń wá sókè tó lọ ń pẹ̀lú mi wáyìí, wọ́n ti mú òótọ́ ọ̀rọ̀ tí wàláì mo fi ẹ tí wò ó sìn wàláì gan tí ẹ tí kò lẹ́nu èèyàn gan. Gbogbo àwọn àlùkùránì kìíní kan ó ti wà nú ẹ̀jẹ̀, but if you have sense, wàá ronú pé kìíní yìí is, this thing is not the way, this thing is not the way. Gbogbo àwọn àfáà tó ń wá yìí, ẹ má pa fún yín. Bàbá kan wá ní àná àbíjẹta, ó sọ pé gbogbo àwọn bàbá ẹ, àwọn ṣéèkì, ẹ má máa gbé wọn sókè, and it's true. Ṣéèkì yìí, ó ti mú tọrọ already, but tó wáyé pẹ̀lú wá àti jẹ àti mu, ok, ẹ jẹ́ n bọ́ọ̀sì bọ́ọ̀bù yín, tó wáyé pẹ̀lú ẹ lè jẹ́ kóun náà wá sí ibi àbí UK àbí US kan, wà láì kò ní ṣàfàyàn mọ́, but ibi tó ti ń jẹ tó ti ń mu rèé. So you don't expect them to just accept you like, okay, yeah, we accept this. Okay, jẹ́ n bọ́ọ̀sì bọ́ọ̀bù yín sìn. Àwọn ọ̀rẹ́ mi, mi ò gbàwẹ̀ láti jọ yín sìn, láti mo gbàwẹ̀ 7 days, but just mo fẹ́ filẹ̀. MS Baba, ẹ̀yin lẹ sọ fún mi pé kí n má gbàwẹ̀. Mo ní, ah, àbí bàbá yìí, àbí ọ̀nà tí ò lọ ló ń bọ̀. Mo wá ṣe bàbá, ìgbà tí mò ń ṣe, mo pé Ọlọ́run, ah, Ọlọ́run anybody, ṣé ẹnìkan ní Kùránì jábọ́ sẹ́nìkan léjìká kíní kan ó ṣí lẹ́bí gbogbo ilé tó ń sọ yìí. Èmi ò kí ẹ o, page mi wà bẹ́ẹ̀ kọ́ lọ bo profile mi yálà yẹ anybody. Ọmọ ológun gidi mi, ọmọ aláwo gidi ni mí, mi ò dẹ̀ kí anybody bí mo ṣe wà yìí. Ikú ti bá kú lé, mo lè kú lọ́la kan wá ní à ó ti sọ̀rọ̀ sọ́lọ̀. Irọ́ ni, Ọlọ́run ló pa mí, àdániwáyé mi, ẹni tó ṣẹ̀dá mi ló pa mí. Kí tí wàá bọ́ọ̀sì bọ́ọ̀bù yìí láìjọ tí mo ti ń ṣiṣẹ́, I'm a graphic designer, mo máa ń ṣiṣẹ́ online. Mi ò gbaṣẹ́ bí wá bí 1 million, 2 million, but mi ò tí gbà ọ̀, but mo ń rí changes. Ẹgbàá tí mi ò gbà rẹ̀ yìí, ṣe mọ̀ pé ó yẹ kí ẹ máa rí àpadà sẹ́yìn ni. Èní yìí sì mo ń sọ̀rọ̀ yìí, mi ò kàn mọ́ bá ṣe ń gbé sí screen ni. Mo sì ríṣẹ́ 300K tí mo sì gba owó tí mo lọ ṣe meeting lénìí, tí mo dẹ̀ gba 300,000, tí mo kọ quotations, wọ́n dẹ̀ san owó mi fún mi. So just imagine, mo kàn lọ bá fa ní àbá yẹn ṣàdúrà kankan tó bá bọ̀ sí, èmi ò ní mọ̀ ìpọ́ Ọlọ́run ló ṣe, màá ó bí afá kan ló ṣe. Ẹ jẹ́ ká jí now, ẹ jẹ́ ká jí. But I won't lie to you, tó bá ti yẹ bá àwọn òbí wa tó bí wa, wọn ò lè ẹ gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi, ó hard fáwọn òbí wa kó gbọ́ wa ò kọ́ understand o. But our youth, ìwọ tó lọ school, kí ló lọ school fún? Ṣó yẹ ti yí ni? Like, let's use common sense. Okay, tí aláyé bá sọ, which is MS Baba, tó bá sọ pé okay, kíní kan ₦10, paracetamol ₦10, ojú àlá lọ, tó bá sọ nǹkan, check it out, make your research, check everything. Is this right? Does this make common sense? Níjọ́ tí mo ń wo kíní ẹ̀ ní YouTube, ọ̀rẹ́ mi ló introduce mi sí o. Ó ní òsèré bọ̀bọ̀ MS Baba yẹn, òṣì ló máa sọ, bọ̀bọ̀ yẹn yóò ṣe máa kú last last ni. Mo wá lọ check YouTube, mo wá wo kíní pé ah, àwé kíní tí mò ń rí yìí kò rí bó ṣe ń sọ yìí. Ok, ṣé tòótọ́ ni ànábì fọmọdún 6 ó fẹ́ ní kinní kan? Ó ní ẹ nígbà yẹn, ayé ìgbà yẹn, àwọn ọmọ máa ń mature. Mo wá lọ check wa ẹ, mo wá lọ bá research, mo wá rí pé nígbà yẹn gan, maturity ìgbà yẹn gan kò tó tì sìn. Àwọn ọmọ ọ̀sìn gangan lọ ní rapid go. Tẹ bá rà ọmọ nísìn, I'm 35 years old, tẹ bá rí mi, máa gbà ìwọ 35, báwo lè rí? But tẹ bá rí ọmọ 15 years old mi, ó ti ṣe pọ̀npọ̀. But ní ayé ìgbà yẹn, kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀. So ìsìn nǹkan change, tá a máa sọ pé àwọn ọmọ Jay-Z yìí àwògá kìíní kan, àwọn ọmọ tó ń wo láyé ìgbà yẹn, gbogbo century yẹn, kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ kàn imagine pé àná bíi bá rú ọmọ yẹn sùn ní ayé ìgbà yẹn, ẹ jẹ́ ó lè wá tí bá wá kú tán o, ó lè wá jẹ́ pé Islam ní kíní o. Èmi náà máa sọ pé Ọlọ́run, ẹni tó wá rán wá, kí ló dé tó yẹ jẹ́ ọmọ tó ẹni tó ń bọ́ ọmọ ọdún 9 sùn? Èmi ò lè accept.
Bí mo ṣe ń sọ lọ, tí mo bá gbọ́ kínní, wọ́n á rò pé, ah, ayé mi ti bàjẹ́, ẹ ọmọ mi ti ṣìnà. Alẹ́ mo sì tẹ́wọ́ sáwọn méjì, ìyá àti bàbá, mo tẹ́wọ́ sí wọn. Ìyẹn ọmọ tí ò ṣe tọ́lọ́run àbí ṣèbí mo mọ̀ pé mo ń ṣe dáadáa ní wáyé mi. Ẹ jẹ́ ká jí i. Mo mọ̀ nǹkan tó ń ṣe àwọn èèyàn ni pé ẹni tí adániwáyé wa tó ń rán, wọ́n wò pé kò ń ṣe irú àwọn èèyàn yìí. Ẹ ta ló yẹ pé wọ́n rán tẹ́lẹ̀? Ṣé àwọn ṣèkì ni? Ẹ mọ̀, àwọn èèyàn máa wo àwọn ms bàbá ọmọọba, gbogbo àwọn ọba ọlọmọ, gbogbo àwọn ìyá wa kíní kan. Mo especially, ẹ wo ìyá tó máa pẹ́ ẹni ìyàwó àlá àbí I don't know what he call herself, like ìyàwó àlá nǹkan kan. Wọ́n tún máa lọ péjì díẹ̀ yẹn, wọ́n máa tó gbé wọn sórí tí ò borí, wọ́n ti wò bí èèyàn bu ni. Whereas ẹni tí inú ẹ mọ́ tó yẹ pé ó ju ti yín lọ, tínú yín dọ̀tí, ẹni tẹ́ ń gbọ́ mi tó wáyé pé ẹ jẹ́ mùsùlùmí, ẹ jí náà. Ok, ẹ má wò níwèé pé ẹ wò níwèé pé ayé mi ti bàjẹ́, ẹ jẹ́ káyé mi máa bàjẹ́ lọ. Tó bá yẹ pé mò ń gbaṣẹ́ 300,000, mò ń gba 500,000 lọ́sẹ̀, ẹ káyé mi máa bàjẹ́ lọ. Ẹ ti ya wèrè gan ni. Ẹ jẹ́ n bọ́ọ̀sì bọ́ọ̀bù yín. Ìgbà tí mo wà lọ yín gbà yẹn, mo ń gbé family house, mo máa ń lo stud, mo máa ń wọ crazy jeans, ṣe kankan bẹ́ẹ̀ yẹn. Àwọn grandma yẹn máa ní ayé mi ti bàjẹ́, wọ́n máa pe mọ́ mi lé pé èmi dójú tó àwọn aládùúgbò. Ẹ̀gbẹ́ ilé wa, ilé kẹta ilé wa, wọ́n pè bẹ́ẹ̀ nísàlẹ̀ kòtò. Ẹni tó bá mọ̀ Abrahamu tó pààyàn tó dú èèyàn, ilé kẹta ló ń gbé. Àwọn bọ̀bọ́ yìí wọ́n máa ń gbé bàǹdìrì kọjá nígbà yẹn. Àwọn grandma mi á dẹ̀ máa fi wọ́n wé mi pé ṣé mi ò bí báwọn ilé ṣe ń múra ni. Máa wọ́n pé, ah, mi ò ṣe kankan, like I'm using my stud. Mo ń lọ nú club, mo ń lọ nú club. Mọ́tò tí mo kọ́kọ́ rà nú club, mo ti rí ẹni tó patronize mi, tó gbéṣẹ́ fún mi, which is ₦3 million. Láì ìgbà tí mo dẹ̀ ń sọ yìí, as at 2023, mo sì rí pencil envelope, mo ra Camry envelope. So inú club mo ti rẹ́ nìyẹn. Ṣá máa sọ pé èṣù gan, wọ́n tún change èṣù fún wa. Ẹ pé èṣù lè ṣù, gbogbo alamọ mí nìkan tó pé èṣù fún wa, which is not. But tá a bá jókòó, tá a ní sense, ok, Abrahamu ó pààyàn sí, mo wá padà lọ sí family house yẹn tó mo ti kú nbẹ, mo ti lápártment tèmi. Ṣé ti rí èmi tí mo máa ń lo store, ah, kíní kan ọmọ wa ní kíní kan, ah, ọmọ bú nìyẹn. Mo ní ṣe bí ẹni tẹ́ máa fi mí wé nìyẹn pé kémi máa kọ́ ṣe pé kémi máa lọ kílé kí ó kí máa wọ́n ní kí n lọ lé kí ó sì. Ìgbà tí mọ́mi máa ń lù mí gbà yẹn, ẹ̀gbọ́n left footer ni mí, mò ń gbá ṣége inú bọ́, mo ní parọ́, mo mọ bọ́ọ̀ gbá bí wèrè. Mọ́mi máa lù mí lọ lé kí ó máa ní ìyá yìí ìrí tẹ́ rí mi, ẹni tó bá tí mo ń sọ̀rọ̀ sẹ́ lọ wò mí bí profile mi ò kí ń ṣe, mi ò jọ àfáà, àti fúbọ́ọ̀là ni mí. Ẹ check profile mi, fúbọ́ọ̀là ni mí. Ẹ lọ ẹ wò, left footer ni mí tó yẹ pé mo ń lu ẹsẹ̀ gan ni left footer. Mo máa nà mí lé kí ó ní kíní kan àfà. Ok, mo kàn lè máa ṣe kíni kí n máa fi kírun bọ̀ wípé máa já àfà yẹn, ẹ yọ kó mi ò ń sí nínú gbogbo level àfà ọ̀nà àfà. Ó ní máa kan máa ń tẹ̀lé ọmọ ẹ̀ wá nígbà yẹn, ọmọ máa kó bíbù dání, kó gbogbo ẹ̀ dání, máa yẹn wọn máa tẹ̀lé. Á tún wá lọ bá àwọn ọmọ mi pé ẹ jẹ́ kọ́ ọmọ yìí gbá bọ̀, ọmọ yìí kódà ó mọ̀ gbá ju ọmọ mi lọ. Mọ́ mi máa ní irọ́, ó máa lọ lé kéwù ni. Ọlọ́run àdániwáyé mi ti sọ̀kọ́ tí màá jẹ́, ẹ̀yin sọ pé màá lọ lé kéwù, ṣé ń wá ẹ̀mí ni? Ọmọ tí bàbá yẹn máa ń tẹ̀lé wá fìdí, ọmọ yẹn wá lọ Germany. Ìkọ̀tún Ègbè ni mò ń gbé lẹ́kọ̀ọ́, Ìlọrin mo wà báyìí. Ọmọ yẹn wá lọ Germany, mọ́ mi wá pè mí, ẹ bó ni mo ti gbọ́ pé Razak wà ní Germany sìn, pé kódà wọ́n ti ra lẹ̀ ẹ̀yìn ibi tá a ti máa ń gbá bọ̀ ńgbà kan yẹn. Mo ní mo gbọ́. Wọ́n ní ẹ bó wà ní ṣe ń gbá bọ́ọ̀lù yẹn báyìí. Mo ní àsìkò yín yìí lẹ́yìn kí ẹ máa sọ pé ṣé mo ṣe ń gbá bọ́ọ̀. Ẹ mọ̀gbà tẹ́yìn àti dáì máa tì mí mọ́nu yàrá, tẹ́ máa nà mí bí wèrè pé mi ò lọ lékè o. Kí ni yìí èdè lédè ni? Ṣé ẹ sọ Yorùbá sí mi sì mi ò sọ ni? English tó bá tẹ̀lé pé mi ò mọ̀wé school, at least mo sì ń gbọ́ tátàtà, mo sì ń sọ òyìnbó, mo sì lè sọ òyìnbó, but Arabic yìí ó ní mi lára. Mo máa ń gbé báwo lẹ ṣe rí, ibo lẹ ti ṣe, ta ló gbé wá fún yín? But nísìnyí there is social media all around the world, yeah, like social media ti wà, àti ní nǹkan tó ń ṣẹlẹ̀, à ń fẹ́ láti enlighten pé màámi nǹkan tẹ́ni tó ti fún yín nígbà kan. But ẹ wò, tí gbogbo èèyàn bá tiẹ̀ gbọ́, mọ́ èmi ò tiẹ̀ lè gbọ́. Alásàlátù ni wọn aláwọ̀ sọ̀lẹ́ àlà sẹ́yìn náà mọ́ mẹ́fà ó máa lọ fà, wọ́n ti jẹ̀yà àdínì, so kí lè expect, wọn ò lè gbọ́. So kò ń ṣe gbogbo ala máa gbọ́, kò ń ṣe gbogbo ala máa gbọ́ o. Mo dẹ̀ appreciate gan. Àwọn ọ̀rẹ́ mi
Ẹ ṣáà ẹ ṣáà fi ọgbọ́n ṣe, brother, ẹ understand?
mo ń fọgbọ́n ṣe é, mo ń fọgbọ́n ṣe é.
Gbogbo nǹkan ló gbọgbọ́n. Nàìjíríà lẹ wà, ẹ wà ní àwọn
Wàhálà mo àní ìkọ́ tẹ́ sọ yìí, ìkọ́ tẹ́ sọ yìí, mo sọ fún ẹnìkan, kò ń ṣàfà tó mo mọ̀ pé tí bá sọ fún àfà pé ìkọ̀ báyìí, ìkọ̀ báyìí, wọ́n á tún yí mi náà ni. Mo sọ fẹ́ ẹni ẹ tó jẹ́ neutral, ẹni òun gbọ́ ti ní mind lágbàlagbà tó jù mí lọ, ó ní bọ̀ tí máa sọ fáwọn èèyàn, irú àwọn ọ̀rẹ́ mi gan kí n wà pé mo mọ̀ pé wọ́n wà comment section, wọn ò tẹ̀ lè pa mí, Ọlọ́run nìkan ló lẹ́mí mi sọ́dọ̀. So tó bá ń gbọ́ báyìí kó tó máa lo làákàyè.
Ṣèyíkì tó Ṣèyíkì tó wà ń bí ọmọ Ìlọrin ni, àwọn Fúlàní Ìlọrin ni. Ó lóun máa ó lóun máa yà ó lóun máa yà ó lóun máa yà mí ní wèrè.
Ó sì tó kàn mí tó bá mọ ẹ jẹ́
Ó dẹ̀ sọ pé wọ́n ń ṣe àlá.
Ẹ wo ẹ jẹ́ ń bọ́ sí bọ́ọ̀bù yín. Ṣẹ́ fẹ́ gbọ́? Ṣẹ́ fẹ́ gbọ́? Bàbá yóò dáa fún yín. Ọ̀dọ̀ wa lọ́ ti ń ṣe nǹkan bọ̀, ẹja bò yẹn bẹ́ẹ̀. Ọmọ ládùbà gidi lèmi pọ́nbélé, ọmọ ilé ológun, à ń gbé eégún lájọ tó ti bí mi, mi ò débi eégún yẹn rí. Mo máa ń wò ó pé ah, àwọn pípì dẹ̀ ń ṣìnà bọ̀ lọ́dún yìí, kọ́lọ́ má ló kù ló ń sọ̀rọ̀, àjọ gbé eégún yẹn.
Máa fàájà ni.
Bàbá
Àjọ gbé eégún ni.
Àjọ gbé eégún yẹn ni. Ẹ tó bá wù ẹni, àwọn ẹlòmíì máa wọ̀ wọ́n comment section pé la ilaha illallah Muhammad Rasul fi yẹn lẹ̀, máa sọ yẹn lọ, kò sí tó kàn mí, ń wá mi. Èmi ti mọ òótọ́, mo ti mọ̀rọ̀. Tá a bá wá dán tọ́lọ́ bá ní ah, a tún pè lọ́lọ́run gan.
A mọ̀ bí Ọlọ́run ló ń pè ní adániwáyé. A mọ̀ pé creator, ẹni tó dá wa, ẹni tó dá wa, like ẹni tó ṣẹ̀dá wa. Ẹ mọ̀ téèyàn bá tó bá create nǹkan sí pé creator, that's the creator. So ẹni tó dá wa, creator is the real name of him. Àti ẹ mọ̀ pé him ni, a mọ̀ bí him ni àbí ha la máa lò fún, a mọ̀ bí him àbí she.
Ṣòkùn everybody lọ́wọ́.
Ó wá dàrú mọ́ everybody lójú. Everybody wọ́n ṣe láìláì láwọn kan ní Jésù ní Olúwa, àwọn kan ṣe ní comment section. Mi ò mọ̀ bí àwọn kan mọ àwọn tó ń pè ní èka. Àwọn kan tó wá wà èka lórúkọ wọn. Níbi tí mo ti ń ṣe gẹ́ẹ̀ wá bá mi, ẹ̀gbọ́n, níbi ọ̀dọ̀ wọn bẹ̀ yẹn, gbogbo àwọn youth, gbogbo àwọn tó ń worship èka yẹn, gbogbo everybody ló wà okay. Wọ́n ní ti bá join èka, àwọn ready láti sponsor me for anything I have. Àwọn lè ní owó dáadáa. Wọ́n ní àwọn kò sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run, but they know that there is creator. Nìkan táwọn people yẹn sọ. Mo wá ní òkè tá lẹ́yìn tí ẹ báwo lè ṣe ń practice Ọlọ́run yín? Wọ́n ní there is nothing wípé Ọlọ́run tá à ń pè yẹn gan kò ń ṣe pé orúkọ ẹ̀ nìyẹn, but tá a bá pè ní creator, orúkọ ẹ̀ nìyẹn. A lè sọ pé that is his name, like a ti ń sọ ní ọkùnrin. Ok, ó dára ní abo, ó dára ní akọ. Ṣàmọ̀kọ́ tóun dára ẹ̀ ní ẹ bá mi lọ, ẹ̀yin èèyàn. Ah, ṣé kò fẹ́ ayé? Ah, kàkàkàkàkà.
Ẹ̀yin náà ti lọ fà. Ṣé mọ̀ ìkọ̀kọ̀ wà?
Pé àáfàá ṣe pé ayé àáfàá fẹ́ bàjẹ́ ni.
Ẹni bí sọ̀rọ̀ kan Ní àwọn Europe yìí, ó ní àwọn ọtí kan, ó láwọn ọtí kan tẹ bá mu àwọn ọtí yẹn, kò ní gbọ́ tí báyẹn o, bẹ́ẹ̀ jí náà ni wọn bí i bá mu ọtí yẹn sùn, ẹ máa bára yín ní location míì ni.
Kai. Ẹ wo Ẹ wo mi ò ní mo ẹ wo mo ti ẹ̀gbọ́n mo ní parọ́ fún yín.
Ọtí náà dẹ̀ ni. Àwọn òyìnbó tẹ̀ ń sọ yìí, àwọn ti lọ fún àánú
Ìgbà tí mo gbọ́ MS Bàbá, ẹ béèrè lọ́wọ́ wọn náà, ṣe báwọn àbí kò sí rọ́ńbẹ́. Tẹ́ bá lọ gbọ́ ọ̀rọ̀ tí mo ti sọ, wọ́n ṣàlàyé ibi tí mo kọ́kọ́ ní kí ni àwé yìí ń sọ. Mo kọ́kọ́ fẹ́ wá nọ́mbà ẹ pé káyà aláwa ló ń bú kákàkàkàkà bọ̀. Ìgbà tí mo gbá research, tí mo gbọ́rọ̀, tí èèyàn bá gbọ́rọ̀, ó kọ̀ ní máa pariwo. Ó lẹ́yìn sheik, ó ní wọ́n ní kó gbẹ́ nìkan sókè. Ó yẹ kẹ́ni ẹ calm down, kó calm down, kó gbọ́kọ̀ tẹ̀fẹ́ sọ. Wọ́n ń pariwo tí ẹ kọ́kọ́ bí mo gbé MS Bàbá.
Irú bẹ ṣe ti Irú bẹ ṣe ṣeun jàre, bàbá wa ty irú bẹ ṣe ti sọ̀rọ̀ báyìí nísìnyí, ẹ tún ti jáná sí àwọn àáfàá lábẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ní kí ló ti ń porúkọ ẹ̀, confidence. Ó ti yé yín, ọkàn akin láti wá sọ̀rọ̀, torí àìmọye èèyàn ṣẹ́rẹ́ àwọn ọ̀rẹ́ yín tẹ̀yìn rò wípé wọ́n fojú ẹ̀gbẹ́ kan wò yín abẹ́
Àlọ́ ń wò mí bí ayé mi ti bàjẹ́ yín, ṣebí mi mo mọ́ra mi.
Ẹ ní sùúrù. Ṣẹ́rẹ́ àwọn tẹ́yìn rò pé wọ́n ń wò yín parí yín ti bàjẹ́ yẹn, ẹlòmíín inú wọn gan ó ti sú wọn, wọn mọ bó ṣe fẹ́ sọ ni. Ẹlòmíín inú wọn náà ti ń ronú irú bẹ́ ṣe irú ibi tí ẹ tiẹ̀ ti win at everybody, including àwọn àáfàá. Òun ni wípé gbà tẹ gbé ọmọ òkókó dání, tẹ́ ń wò ó, tẹ́ ń imagine.
See, you get it, my mother.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ Abiyamọ nìyẹn, ọ̀rọ̀ abiyamọ nìyẹn. Tí wọ́n máa imagine yẹn gan lásán, ó lè
Ẹ wo, ẹ má bínú pé mo gbọ́ ọmọ yín lẹ́nu. Ìgbà tí mo wo YouTube yẹn, Alifagba and MS Baba debate, mo wá imagine pé àwọn àfáà tó wà ṣẹlẹ̀, king nìkan ló máa ń pera ẹ̀, just you, àbí kí ló pera ẹ̀, not me, he, not me. Ṣé ìwọ lè fọmọ tiẹ̀ lẹ̀, ọmọ 9 years, kó máa fún doggy? Like, can you do it?
Ṣé wùbù ẹ̀ tiẹ̀ ti tó
Ọba lọmọ ó ṣe é ṣe àná kùlá.
Aisha yóò Aisha yóò bímọ, Muhammadu báyé ẹ̀jẹ̀ ni.
Ó fún doggy.
Wúùbù ọmọ yẹn, ọmọ ò tí ì ní ojú òbò ọmọ ò tí ì ṣe gan débi pé
Ẹ wo ibi tí tó èmi ti máa ń rìn, ṣé ń gbọ́, mo máa ń lọ ní péjì ọlọ́ba àbí olówó Èkó dáadáa. Ó wá sọ ọ̀rọ̀ kan tó yẹ pé wọ́n kàn fi ọmọ kókó ṣe example. Ọmọ kókó náà la máa pè é, like ọmọ kékeré tí ò tí ì máa ṣe nǹkan oṣù. Ìtí kò sọ pé bóyá ọmọ ọdún 3 bọ̀, ọmọ kókó ni, bro. Kò ní ká máa bá Ọlọ́run ànábì kan twist nǹkan kan.
Ẹ ṣeun jàre, ẹ bá wa kí.
Ẹ kàn imagine pé mo á lọ́mọ kókó, wọ́n á ní kò èèyàn tí lè bá a sùn, wọ́n lè máa fọwọ́ ra lára. Tó bá fún ẹ ní chance, tó bá fún ẹ chance kó máa fọwọ́ ra ọmọ lára, ẹ jẹ́ land, tó bá fún ẹ chance kó máa lọ ẹlòmíì máa finger, á máa fọwọ́ tọ̀, á máa ẹ ká ìnà.
Mr. Ty, ó wà nù ìwé wọn àti kàánà, ó wà nù fatwa, ọmọ kékeré tí nǹkan tí ara ẹ̀ ò bá nǹkan, the same thing náà ni Muhammadu ṣe, because nínú Islam kò sí pé age báyìí ni ẹ lè fẹ́ obìnrin. Anytime tẹ bá ti tó bá pọ̀ mọ́ kókó, ẹ lè máa bá ṣeré, kẹ máa kiss ẹ, kẹ máa fẹnu kò lẹ́nu, kẹ máa gbé jáde fún yín ṣe, kẹ máa fi nǹkan ọmọkùnrin sáàárín itan ẹ̀,
Bàbá.
Ẹ̀rí ẹ̀ wá.
kẹ máa, ẹ ṣáà ṣe sùúrù ṣe, kẹ máa fi sáàárín itan ẹ̀. So títí dìgbà tí ara ẹ̀ máa fi gba nǹkan ọmọkùnrin, tára ẹ̀ bá ti wá gbà, kẹ fi sí. The same thing náà ni Muhammadu ṣe. Muhammadu náà ti ń fi nǹkan ọmọkùnrin ẹ̀ sí ara ọmọ yẹn díẹ̀ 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 díẹ̀. Ọmọ yẹn lè máa pariwo yé, ya Rasulullah, ya Rasulullah.
Bóyá olúwọlé láì ṣe sàrẹ̀.
Ọmọ yẹn ọmọ yẹn Kọ́mọ yẹn fẹ́ ké. So ọmọ yẹn á wò pé á tún wò pé jẹ́ tún padà wá ní ìjọ mi.
Ẹ lè látúbọ̀ dáadáa o.
So títí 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 kó tó di pé ọdún 9 ni Muhammadu tó ba ilé ọmọ yẹn kó tó bàjẹ́ ṣẹgẹ. So bí bí ó ṣe rí
Bàbá ṣe mi pa ní sense ju ara lọ.
Ẹgbẹ́ wa, ẹgbẹ́ fatwa ẹ̀ wá káìsẹ̀ yìí kì í But kẹ́tọ́ gbé wá, ẹ kọ́kọ́ gbé bí Muhammadu sí bí Aisha ti sọ̀rọ̀ pé Ìgbà tí Muhammadu fẹ́ òun, òun máa ń fi bèbí ṣeré.
Ẹ kí n gbé fatwa yẹn wá. Ẹ ty
Èèyàn á fọmọ ọdún 9 mi dọ́gì káì, ikú fẹ́ pa ń tọ̀hún.
Ẹ jí ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ because àwa yìí ti ká.
Ló bá sùn, ta ló bọ́ ọmọ ọdún 9 sùn? Ta lẹ́ ń pè ní pa ẹ?
Ah, kò dáná, wọ́n jẹ́ wọ́n dẹ̀ já fún ọmọ ọlọ́mọ pọ̀ mọ́ kínní kò dáná.
Àwọn àáfàá ò ní wọn ò ní Mind abiyamọ, because àwọn àáfàá ò rí obìnrin gẹ́gẹ́ bí nǹkan pàtàkì. Nǹkan àmúbásùn ni wọ́n rí obìnrin gẹ́gẹ́ bí. Ara ò kì í ta wọ́n bó ṣe wà yẹn. Ó ti yé yín pátá parí ẹ̀, tó bá ba yé ọmọ kan jẹ́, wọ́n á tún fẹ́ míì ni.
Ẹ ti dájú jù Dájú èèyàn nìyí náà.
Àwọn olórí burúkú
Benili Benili ẹ jọ̀ọ́ Ẹ jọ̀ọ́, ẹ bá mi tú, ẹ jẹ́ kí n kà kí Sheikh gbọ́.
Fẹ́ defend irú èèyàn burúkú bẹ́ẹ̀ yẹn.
This is Sahih Bukhari 6130. Narrated Aisha.
Aisha sọ wípé
I used to play with dolls in the presence of the Prophet.
Mo máa ń fi bèbí ṣeré ní ọ̀dọ̀ òjíṣẹ́ Aláò.
And my girlfriends also used to play with me.
Àwọn ọ̀rẹ́ mi kéékèèké tán wà ní ọjọ́ orí mi náà, wọ́n máa ń bá mi fi bèbí ṣeré.
When Allah's messenger used to enter my dwelling place,
Ní gbogbo ìgbà tí ànábì Allah bá ti wọnú yàrá mi tó fẹ́ bá mi ṣe pàpà súpé,
they used to hide themselves.
Wọ́n wá fi ara wọn pamọ́ sí ẹ̀yìn curtain.
Àwọn ọmọ yẹn á lọ hide, but the prophet would call them to join and play with me.
Ànábì àwa sọ fún un pé ẹ máa bọ, ẹ jájọ ṣe threesome, ká ṣe foursome, ká jọ gbádùn yùngbàyùngbà.
The playing with dolls and similar images is forbidden.
Ìtúkùtù lẹ̀ ń tú.
Ní ìgbà tí mò ń sọ yìí, ní ìlú Mecca, wọn ò gbà kí á lo ká kí èèyàn máa fi bèbí àbí igi tàbí ère ṣeré.
But it was allowed for Aisha at that time,
Ṣùgbọ́n wọ́n gbà mí láàyè mi Àyíṣà kí n máa fi ṣeré nígbà náà,
as she was a little girl,
torí pé ó jẹ́ ọmọ kékeré píníṣín,
not yet reached the age of puberty.
tí ò tí ì bàlágà rárá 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 rárá.
Muhammadu dẹ̀ ti ń fi kinní sídìí ọmọ yẹn.
Ah, ọ̀dájú ni yín náà.
Ms ẹgbẹ́ gbà tó ti sọ pé
Tó tẹ̀lé gbogbo àwọn àáfàá.
Ẹni láti bọ̀ tán o.
Àfáà ẹ̀ ní sùúrù, ṣé òrí ló fi sọ ní
Kí gbogbo àwọn àáfàá kan má látúbọ̀tán re.
Ṣépè báyìí, kí lẹ tún ṣépè báyìí, kí lẹ tún ṣépè fún?
Látúbọ̀tán re.
Ṣé ohun tí ẹ̀sìn yín kọ́ yín nìyẹn ni?
Kí gbogbo àwọn àáfàá kan má látúbọ̀tán re.
Kì í ṣe ìpele wá wá.
Kí gbogbo àwọn ọmọ wọn kú lójú ẹ̀mí wọn, bọ́ gbogbo ọmọ Muhammadu ṣe kú lójú ẹ̀mí Muhammadu.
Ẹni láti bọ̀ tán o. Wàláhì, ẹni láti bọ̀ tán.
Sahih Bukhari 5134.
Ẹni láti bọ̀ tán pátá.
Ṣèyí kẹ́gbọ́ ilé ẹ̀gbọ́n nǹkan tí yọ sọ bí Aisha ló sọ.
Sọ̀rí Buhari 5134.
Narrated Aisha
Aisha fúnra rẹ̀ ló gbé wa débẹ̀ pé
that the Prophet married her when she was 6 years old,
òjíṣẹ́ Aláò fẹ́ ẹ, ó gbé e níyàwó nígbà tó wà ní ọmọ ọdún 6.
and he consummated his marriage when she was 9 years old.
Ó sì ti nǹkan ọmọkùnrin rẹ̀ bọ̀ ọ́ lábẹ́ nígbà tó wà ní ọmọ ọdún 9.
I have been informed that Aisha remained with the Prophet for 9 years till his death.
Fún odidi ọdún 9 gbáko ni ó fi wà pẹ̀lú ànábì títí tí ànábì fi gba èkuru jẹ ní ọwọ́ ẹbọra.
Ṣèyí kì í sẹ́yìn lè fi ọmọ yín ọmọ ọdún 9 pé kí
Ẹ ms, ẹ jí kí Ṣèyí bá wa tún àdìsí yìí tú. Àwa ò tú dáadáa, ìtúkùtù là ń tú. Ṣèyí kí ẹ bá wa tún tú, ẹ sí máìkì yín. So ẹ kàn má máa pín àtúbọ̀tán kiri, ẹ pín tútú náà bí báyìí lè ní.
Ó kù 5 seconds. Ṣe èyí kẹ́ máa rí bí ṣe ní ìsìn 5 seconds, àwọn nìkan ti mute ni.
Ẹ kàn ń pín èpè, ẹ kàn ń pín àtúbọ̀tán kiri. Ah, díẹ̀díẹ̀.
Mo ní tactics kan fún yín o, ẹ lè pa dátà kẹsà lọ o, tactics ni o.
Ogun ń sá fún kankan.
70 years.
Bá wa tú.
Ẹ tó ẹ tí tó
Àbá yín jagun ni.
Ẹ Ṣèyí kí ẹ bá wa tú, ẹ bá wa tú tú, ẹ bá wa tú.
Àjagun bí.
Tí ẹ bá fẹ́ ní sùúrù, tẹ bá fẹ́ ṣe dáadáa, àwọn deity àbí deity lẹ máa ń pè yẹn tí ẹ̀yin gbẹ̀mí léwu, kí ló tẹ̀ kẹ́ ẹ̀ wá sọ̀rọ̀ wọn online, kẹ́ ẹ̀ máa sọ bó ṣe lu ayé?
Ẹ ìdí tá a fi sọ̀rọ̀ wọn ní online Ìdí tá a fi sọ
Nǹkan tí ẹ wá defend ń bí. Deity kọ́lẹ̀, àmọ́ nǹkan tó ń jẹ́ deity nílẹ̀ wa, a kì í lò ó.
Deity, deity, ibi deity náà ni.
Dẹ́tí kí ni yẹ ilẹ̀ lẹ́sọ̀ ni àbí o?
Àmọ́ deity, àmọ́ deity. Ó yé mi o, dustbin ló sọ̀rọ̀ pa ẹ̀.
Ẹ̀yin tẹ́yìn sí, ìyàtọ̀ wo ló wà láàrin àwọn kan tẹ́yìn sí àti ilẹ̀ ńlẹ̀ àti ilẹ̀?
Àáfà dustbin, ẹ bá wa kà á.
A ní kẹ́ ka bí táyìsá ti sọ̀rọ̀, yálà ya Àìsà ló ń sọ̀rọ̀ ń bí.
Tí ẹ Ìmọ̀ràn tí mo ní fún yín ni pé ẹ jọ̀ọ́, ẹ ṣáà ní sùúrù.
Ikra.
Ìmọ̀ràn tí mo ní fún gbogbo yín, ẹ jọ̀ọ́.
Ẹ tú, ẹ fi mọ̀ràn lẹ̀, ẹ tú, ẹ tú kan tó wà lókè yìí.
Àfẹ́ ìmọ̀ràn lọ́tọ̀wọ́.
Sọ yìí Buhari darí, ẹ tú, ẹ tú. Ah.
Layumili zọlìm, Ọlọ́run bá máa ń lọ alábòsí lára.
Allah.
Àtà ìdá àkàdá tó bá gbá yín mú, tó bá gbá yín mú, tó bá gbá yín mú, lámù yóò fìlítù, kò sẹ́ni tí ó bọ̀ mbẹ́ ní tẹ̀ ń ṣe ní tẹ̀ ń ṣe
Allah. Allah ló ń sọ̀rọ̀.
Wọn
pọ̀.
Àáfà dustbin.
bí aláwù já wọn tí bí bàbá ńlá Ta ló fẹ́ gbá mú bí?
Àáfà dustbin.
Àfa látúbọ̀tán.
Gbogbo ẹ̀yin ará comment section, ẹ bá wa pé àáfà dustbin kán bá wa kà á.
Ẹlẹ́hàá ni Sheikh, ẹlẹ́hàá ni èmi, ọ̀rọ̀ aláàdẹ̀ ti sú mi. Mo fẹ́ kúrò nínú ẹ̀sìn Ìsìlámù, torí ẹ̀ mo ṣe wá ń jókòó síbí báyìí ní ojoojúmọ́ kí n máa gbọ́ nǹkan tó ń kà.
Tí ẹ bá fẹ́ àkọ́kọ́ mo kọ́kọ́ mọ̀ mo kọ́kọ́ mọ̀ pé ẹ kì í ṣe mùsùlùmí.
Ìṣekúṣe ni ànábì ṣe.
Ẹ kì í ṣe mùsùlùmí o.
Mi
Àwọn mùsùlùmí
Ẹ ń fi aṣọ tẹ̀ wọ̀
ò ṣe mùsùlùmí.
ni wọ́n, ẹlẹ́hàá ni wọ́n náà.
Ẹ ṣe
Ọkọ wọn travel.
Ìyá yín lè wò mí.
Báwọn náà wọ́n ti lọ
Ọkọ wọn ló há wọn náà, báyìí lè ṣe máa ní ẹlẹ́hàá.
Second command of Aisha lẹ́wọ̀n yìí.
Ẹni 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 wọ Ẹni
Àìsà lẹ wo ìyálà ìyá yín, ẹ wá ní mi ò ṣe mùsùlùmí.
Ẹni tó gba
Ṣé
wàláhì túmọ̀ bí
ìwà tí Muhammadu wù yẹn, ṣé wà gidi ni àfà? Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ṣé wà gidi?
Tí n bá sọ nǹkan fún yín, tó bá yẹ pé mùsùlùmí lóòótọ́, tó bá yẹ pé nítorí àwọn aláburú yìí lẹ ṣe sọ pé ẹ ṣe Islam mọ́, wàláhì sọmọ bìlà bí ìgbà tó ń gbéyàn sórí bẹ́ẹ̀dì tó wá bọ́ọ̀lẹ̀ tó lọ yí inú ẹ̀rọ̀fọ̀ ni o.
Àfà dustbin.
Ṣèyí kí alátúbọ̀tán.
Àfà dustbin.
Mo dúpẹ́, mo dúpẹ́.
Shirik.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Shirik máa lọ sí ẹnu ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Shirik.
Ẹ dúró náà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú pé mo gbọ̀rọ̀ mọ́ ẹ lẹ́nu. Ẹ dúró, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹlẹ́bọ
Àfà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú o. Mi ò disrespect yín, but ẹ jọ̀ọ́, ṣé nítòótọ́ ni ànábì bá ọmọ ọdún 9 sùn? Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé ó ní àwọn kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ tó yẹ pé bí wọ́n kò fi fẹ́ pa ẹ kọ̀ enlight mi bóyá lálẹ́ yìí.
Ms ẹ bá wa gbé àdìsí yẹn sí padà, ẹ bọ́ sójú.
No, ẹ má gbáàdì sí. No, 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 ẹ kò jẹ́ kó explain. Ẹ má worry, ẹ kò jẹ́ kó sọ fún mi.
Ẹgbọ́gbọ́ ẹ̀kọ́kọ́ àkọ́kọ́ náà.
Like, ẹ kò jẹ́ kí mo fẹ́ mọ̀.
Ànábì tí wọ́n ń sọ yìí kò ń ṣe ànábì Muhammad ní gbogbo ẹni sùúrù, gbogbo tẹ́ ń ṣe láti jọ ànábì Muhammad kọ́lẹ̀ ń bá wí o, ẹ̀ ń bá orí ara yín wí ni.
Ẹ má sọ̀rọ̀ anybody, ẹ má sọ̀rọ̀ ẹjọ́. Ẹ no, àfa, ẹ ti ẹ ti change ẹ o.
Ànábì ò ṣe nípa kò ń ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ bẹ́ mi sọ̀rọ̀, ṣebí mo fẹ́ nímọ̀. Ẹ kò sọ, ẹ kò bá mi sọ̀rọ̀. Kí lẹ sọ?
He wasn't a rapist.
Ok.
Never.
Kí nìkan tó wá ń ṣe pẹ̀lú ọmọ ọdún 9? Ẹ jọ̀ọ́.
Ìyá tó ń fa tẹ̀sùbá, ìbẹ̀rù Ọlọ́run, ó ń kọ́
Ẹ fi ìyá tó fa tẹ̀síbà lẹ̀. Àfa, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀ sẹ́ẹ̀.
Ẹ bá ọmọlékéwú yín sọ̀rọ̀. Sheikh dustbin.
Ó ń ṣe mùsùlùmí ìyá yìí o. N tó ń fa yẹn, n tó ń fa yẹn, ó ń kọ́ àwọn èèyàn ni, ó ń fi aṣọ ẹ̀há, aṣọ àlùbáríkà tí àwọn kan
Àfà.
Àáfà dustbin.
gbà tí wọ́n fi lálùbáríkà ló fi ń ṣẹ̀sìn lọ́dọ̀.
Àáfà dustbin, ọmọlékéwú yín ọmọlékéwú yín fẹ́ fi Islam sílẹ̀.
Aṣọ àwọn ẹlẹ́bọ, aṣọ àwọn ẹlẹ́bọ. Bàbá.
Ó ní pé kẹ́ bá wọn sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀ náà.
Àáfà dustbin.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Gbogbo wa, ẹ jẹ́ ká mute.
Àwọn people yìí, àwọn people yìí fún mi ní
Àáfà dustbin, ẹ bá
Ọ̀rẹ́ wa ọlọ́jẹ̀ dustbin, ìwọ gangan ni dẹ̀tí, you are American dustbin.
evidence. Àfà, ẹ bá mi sọ̀rọ̀ náà.
Ó ti yé. Ẹ àkọ́kọ́ ni pé ṣé o fẹ́ gba ìmọ̀nà ni? O fẹ́ kúrò láàrin àwọn aláṣìṣe yìí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, mo fẹ́ kúrò, bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ lè sọ lálẹ́ yìí pé kọ́ má fi tiwọn kó bá ẹ.
Ẹ fi wọ́n lẹ̀, no, bẹ́ẹ̀ni.
Àtẹ̀mí náà, mo fẹ́ kúrò.
Ṣé wàá sọ lójú gbogbo ayé pé mo fẹ́ kúrò láàrin ẹ láṣìṣe?
Bẹ́ẹ̀ni, mo fẹ́ kúrò láàrin aláṣìṣe, bẹ́ẹ̀ni.
Kan tó fẹ́ kú aṣàmọ̀ ọ̀nà kó tó kúrò bẹ́ẹ̀.
Kí ló fẹ́ mọ̀? Fẹ́ mọ̀ nípa Islam?
Ẹ má bẹ ní sùúrù.
Ó yá, béèrè.
Ẹ mo kò fẹ́ mọ̀, ṣé ọmọ tóòtọ́ ọmọ ọdún 9 wà nílé ànábì ń gbà yẹn? Nǹkan tí mo kàn fẹ́ mọ̀ nìyẹn, àbí ó kàn lọ sọ dé ńbẹ̀?
No, ìwọ má wulẹ̀ twist ọ̀rọ̀ àdìsí tán kà yẹn, sallallahu alaihi wasallam, Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, ó fẹ́ Aisha ní àkọọ́lẹ̀ bàbá wọn ló fẹ́.
Mi ò Ọmọ ọdún mélòó? Ẹ jọ̀ọ́, ọmọ ọdún mélòó?
Ọmọ ṣáà ní sùúrù. Wọn ló fẹ́ lọ́mọ ọdún 6.
Ẹ jẹ́ n sọ, ọmọ ọdún mélòó ló fẹ́?
Ní sùúrù sẹ́ ntí ẹ̀ mọ́ tọ́pọ̀lọpọ̀ yìí ò mọ̀ ní pé ní sùúrù.
Alọ́ ọmọ ọdún mélòó before kẹ́ tó go ahead?
Farabalẹ̀.
Àáfà tí wà, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ó sọ̀rọ̀, ẹni káfà sọ̀rọ̀, ẹni sùúrù fún wọn.
Ẹ ní sùúrù.
Àkọ́kọ́ náà, èyí tẹ́ ń pariwo pé ọmọ ọdún 9, ọmọ ọdún 9, ọmọ ọdún 9, ọmọ ọdún 9 yẹn, kì í kọ́kọ́ ṣe irú ọdún 9 tiwa tá à ń kà ń sìn, torí kò tí ì sí kàlẹ́ndà gbà náà. Ẹ ní sùúrù o.
Gbé mi débẹ̀.
Ẹ ní sùúrù, àyè ẹ máa ṣì gbọ́ náà ni. Kò tí kì í ṣe irú ọdún 9.
A lè ṣì gbọ́. So nine times two, 18 years nígbà yẹn.
Sùúrù sẹ́, kì í ṣe irú ọdún tẹ́ ń kà ń sìn ni wọ́n ń kà. Kò tí ì sí ọ̀sẹ̀, oṣù, ìgbà kan, kò tí ì sí kàlẹ́ndà kankan tá a fi mọjọ́. Oòrùn ni wọ́n ń lò àti òṣùpá. Òṣùpá ni wọ́n ń wò tí òṣùpá bá ti yọ.
Pẹ̀lú làákàyè.
Kò ní ìdí pẹ̀lú làákàyè, má wulẹ̀ tọ̀ sí mi lẹ́nu. Ṣó ti ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ọmọ mi Àkànbí, ẹ lọ sùn, ẹ lọ sùn.
Tásà àtàsà.
Ní sùúrù, ẹ má bínú, ẹ jẹ́ kí
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Èmi mo fẹ́ mọ̀ ìmọ̀.
Ẹ ty, ẹ má jẹ́ kí anybody interrupt ty àti Sheik ty. Ẹ̀yin náà má interrupt Àfà dustbin.
Mi ò interrupt yín náà ṣáà rí yẹ.
Àfà dustbin. Ẹ má interrupt.
Wọ́n máa jẹ́ wọ́n máa jẹ́ ẹlẹ́bọ dustbin.
Ó yá, ẹ ṣe, ó yá, ẹ bá wọn sọ̀rọ̀.
Àrùn méjì ló wà lára rẹ̀: ẹbọ, kéèyàn máa ṣẹbọ kó tún máa sin tí ò tọ́ lọ́hùn.
Dustbin Saudi.
Onídọ̀tí méjì papọ̀.
Ó yá, bá ty sọ̀rọ̀ kó kóra ẹ lọ.
Ẹ
Àfáà, mo gbọ́, mo fẹ́ mọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwa 1,600 la wà ń bí.
Ty.
Bẹ́ẹ̀ ni sá.
Ty, anabi ò bá anabi ò ṣe tí ò dáa.
Yes sir. Ok sir.
Anabi ní sùúrù, anabi kì í sì ṣe rapist.
Tóńgó yéye.
Ok sir.
Wọn lè dìbẹ́ǹdì ẹ̀ látàrí dàkíyàmọ̀. Anabi ò dẹ̀ ní wùwà kan táwọn yóò wá sọ fún pé bó o ló ṣe jẹ́.
Ok.
Ntẹ́ ẹ̀ mọ̀ nípa àdìsí lílẹ̀, ẹ ní sùúrù o. Ntẹ́ ẹ̀ mọ̀ nípa àdìsí lílẹ̀, ẹ ní sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ àdìsí tẹ́ ẹ̀ mú wá tẹ́ ń ka yìí, kì í ṣe gbogbo ẹ̀ ló ní ló wà authentic. Gbogbo nta bá alákọ̀ọ́lẹ̀ kọ́ authentic. Ẹ̀ lágbájá ló sọ, inú ìwé báyìí náà ti mú. Ọ̀rọ̀ alukurani nìkan, ọ̀rọ̀ alukurani nìkan ló wà authentic. Lànàbì fi sọ pé man qala ma lam aqul, gbogbo ẹni tó bá sọ ní tèmi ànábì ò sọ kánrin nǹkan sọ sànàbì lẹ́nu.
Kánrin táwọn èèyàn padà kọ́ lákọọ́lẹ̀ tí kì í ṣe pé ànábì ló sọ, tánábì ò ṣe é, tó yẹ sí pé wọ́n kọ́ lákọọ́lẹ̀ nígbà tí ìmọ̀ ti pọ̀, eléyìí nǹkan tiẹ̀, eléyìí nǹkan tiẹ̀, eléyìí nǹkan tiẹ̀, ó wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kọ̀kọ̀ kúkọ.
Yes sir.
Kùránì nìkan
Ọmọ ọdún 9 yẹn, tọmọ ọdún 9 yẹn, ṣé ìkọkúkọ ni?
Kí ló wí?
Tí ọmọ ọdún 9 tó sọ yẹn, ṣé ìkọ wípé ànábì fẹ́ lọ́mọ ọdún 6, ó bá a sùn ọmọ ọdún 9, ṣé ìkọkúkọ ni?
Ọ̀rọ̀ méjì ló wà ń bẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé èmi àti ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, àárín wa ni ọ̀rọ̀ wà.
Ok sir.
Àkọ́kọ́ tó wà wà ń bẹ̀ ni pé nígbàgbọ́ tí yín, torí ń tẹ́ ti dì sọ́kàn ni pé ọmọ ọdún 9 ni ọmọ tí ò ti bàlágà, ó rí ẹ̀ ní lẹ́yìn tí bó ṣe jọ lójú tí nìyẹn. Àmọ́ lọ́dọ̀ tèmi, ṣẹ́ ń gbọ́?
Bẹ́ẹ̀ ni sir.
Kì í ṣe ọdún 9 tí ẹ̀yin ń kà yẹn ni wọ́n ń sọ ń bẹ̀, kì í ṣe táwọn ń kà ń sìn, torí pé kò tí ì sí kàlẹ́ndà tí wọ́n fi ń ka ọdún jọ náà. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, tó bá jẹ́ pé òótọ́ ni, ṣó ti yé, tó bá jẹ́ sí pé òótọ́ ni, ìkọ́ ni wọ́n kọ kalẹ̀ yẹn. Mo lè sọ ní anywhere pé kí n sọ̀rọ̀ ànábì, ànábì ò ní ṣerú ẹ̀ láyé.
Ẹ Ṣèyíkì, àwọn àwùjọ tó jẹ́ first wife ànábì, ọdún mélòó ló fẹ́?
Ẹ̀kọ́ lẹ fẹ́ kọ́ àbẹ̀fẹ́?
No.
Kádíjà. Kádíjà.
Kádíjà, ọdún mélòó ló fi ju ànábì lọ? Àlọ́ ọdún mélòó lànábì ló fi sínú ànábì?
Ó ju ànábì lọ, ó ju ànábì lọ pẹ̀lú 15 years.
Ọdún mélòó? Ọdún tó fi jù lọ yẹn náà kò ń ṣe ọdún tó wà nínú kàlẹ́ndà bí?
Ẹ gbọ́ mi, ó ju ànábì lọ pẹ̀lú 15 years ló ń kà tí wọ́n ń kà níjọ́ náà.
Níjọ́ náà lọ́hùn. So òǹkà tó ń kà gbà ẹ̀ kò ń sòkà tá à ń kà ń sí mọ́, àbí kò tí ì síwèé nígbà ayé ànábì yẹn?
Ló ń kà tí wọ́n ń kà Ẹ lọ Google search, Ẹ lọ Google search, kẹ́ lọ wo ìgbà tí kàlẹ́ndà ṣe bẹ̀rẹ̀ sí exist.
Tí kò tí ì síwèé, kò tí ì sí àkọsílẹ̀ gbà yẹn.
Kò tí ì sí.
Ta ló sọ fún yín? Ms ẹ dáfẹ́ bá wa gbé jáde padà. How long tí ìwé ti wà before Muhammed, àbí ò tí ì síwèé?
Ìwé ti ok kí n ah kàlẹ́ndà gan ti wà náà.
Kàlẹ́ndà ti wà. Ms Ìdí tí mo fi ní kẹ́ gbé wá ni pé ká sọ̀rọ̀ pẹ̀lú evidence, kó ṣe torí Ṣèyíkì, torí àwọn tó ń wò wá ni.
Kàlẹ́ndà ti wà. Kí lẹ fẹ́ kí n gbé wá báyìí?
Kàlẹ́ndà sí kàlẹ́ndà ti wà and sí àkọsílẹ̀ ti wà before Muhammed period.
Kàlẹ́ndà ti wà náà tipẹ́tipẹ́.
Ẹ bá wa gbé jáde kémi lè padà sínú ẹ̀sìn ìsìlámù, ẹ̀jọ́. Ah, ó ń já mi lára jẹ gbogbo ara lóyún mi.
Ẹ máa gbọ́. Wọ́n ní the calendar was not invented at once but evolved over thousands of years, starting with lunar trackers.
Máa tanra rẹ.
So lunar ni òun ní ti òṣùpá tí wọ́n máa lò, tí wọ́n máa fi ka ọdún wípé ah, òṣùpá oṣù kìíní, oṣù ó jẹ́ ti wà láti 8000 BC. So kì í gbogbo ìtọ́jẹ̀ sọ yẹn, so 8000 BC sígbà tán bí Muhammadu kò ń ṣọdún kékeré. So kàlẹ́ndà ti wà, àwọn èèyàn tí wọ́n ti ń ka ọdún.
Ṣèyíkì, gbogbo nǹkan tẹ́ ń sọ ń bí báyìí, ẹ mọ̀ pé bóyá àwọn tó jọmọlé kéwú yín wò yìí àbáwọn tó jọ rẹ̀ yìí, ẹ sọ̀rọ̀ tẹ́ máa lè defend àbí táwọn èèyàn ní máa fi ń ṣe ẹ̀yẹ lórí péjì yín tẹ́ bá wà ní live.
Wọ́n ní tó ti
Now, Muhammadu fi Àìsà lọ́mọ ọdún 6, ó bá a sùn lọ́mọ ọdún 9. Ẹni ọdún 9 yẹn kò ń ṣe real ọdún 9 tá ń kà lé ní. First wife Anobi Khadijat, ó fi 15 years ju Anobi lọ tó nípa Anobi fẹ́ irọ́ ìyá rẹ̀ ló fẹ́. Ẹ understand? Tí kò ṣe the same year tá ń kà lé ní náà ní 15 years yẹn ni Muhammadu ní Allah gbéhùn dìde at the age of 42 years. Gbogbo ẹ̀ ló wà nínú àkọsílẹ̀. Ẹ wá ń defend irọ́, ẹ ń defend ọ̀rọ̀ tó jẹ́ pé kò mọ́pọlọ dání. Kò make sense now.
Èyí kẹ́ má Èyí kẹ́ má tí ì lọ, tẹ́ bá dẹ̀ fẹ́ lọ, ẹ kàn fi style
Ẹ kàn ń dójú ti ara yín, ẹ ń dójú ti ẹ̀sìn Islam.
Wà ń bí mo fi ń nǹkan mi.
Ẹ ń dójú ti ara yín, ẹ ń dójú ti ẹ̀sìn Islam náà.
Ẹ fi style
Lẹ́yìn kẹ́ ṣe pé èpè lẹ́wọ́ ń ṣẹ́ ẹlẹ́yìn ọ̀yá yẹn wèrè ẹlẹ́nìkan àtúbọ̀tán kan, ẹ kàn ń pín gbogbo ẹ̀ kiri ni.
Ìwọ fi ṣe
Èyí tó bá sáré èyí tó bá máa èyí tó bá máa sáàfù yín òun ní kẹ́ pín.
So eight thousand BC kàlẹ́ndà ti wà tí wọ́n ti ń ka oṣù yẹn.
Sọ oríire kan tí ògùn lákàyè àti sọ oríire kan tó dálẹ̀ nínú humanity.
Àsìkò tá a wà yìí.
Ẹ ní sùúrù, ẹ má bínú.
Sọ oríire.
Ẹ̀yin èèyàn wa, 8000 BC ní tí kàlẹ́ndà tí wọ́n ti ń ka oṣù yẹn sígbà tí a wà yìí is 10,025 years. So Muhammadu dẹ̀ ni ó be like 1400 years ago. So oṣù ti wà, wọ́n ti ń ka kàlẹ́ndà ti wà, so wọ́n mọ àkọọ́lẹ̀ dẹ̀ ti wà.
Sọ fún wa pé dáadáa ológun ṣe fáwa nílẹ̀ Yorùbá. Normal normal, a kì í sọ̀rọ̀ nípa tradition wa ń bí because àwọn bàbá tiwa ni. Ọmọ ẹni ò dẹ̀ ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kan kó lẹ̀kẹ̀ síbi ọmọ làkejì. They are our parents. Ẹni sùúrù, they are our parents, we proud of them. Ẹni sùúrù, we proud of them. Torí ẹni sùúrù, we proud of them. Ẹ understand? Àwọn bàbá ńlá bàbá wa ni àwọn náà wáyé tó láyé dùn káwa náà máa bọ̀. Kò dẹ̀ sí aburú kankan náà ṣe kalẹ̀ fún wa. Gbogbo nǹkan tó yẹ kí òbí ló pèsè fọ́mọ ẹ̀ ni wọ́n pèsè kalẹ̀ fún wa. Wọ́n fún wa lóúnjẹ, wọ́n fún wa lédè, wọ́n fún wa bá ṣe lè bá àgbàlagbà sọ̀rọ̀, wọ́n fún wa bá lè welcome àlejò, wọ́n fún wa bá ṣe lè bọ́mọdé sọ̀rọ̀, wọ́n fún wa ní everything. Wọ́n pèsè oúnjẹ àtèdè kalẹ̀ fún wa. So what do we need again from them? So nígbà yí àwọn people yìí, gbogbo nǹkan tó fi kalẹ̀ fún wa nílẹ̀ Yorùbá, Olè ò kí ń jà, kò sí ohun tó ń jẹ́ olè.
Sílẹ̀ wà yẹn. Sílẹ̀ sílẹ̀ wà lọ́dún
Tẹ bá dáko, tẹ fi oko yín kalẹ̀, wọn ò bí Fúlàní kan dá tí ò ní rẹ kọ́ wá jẹ oko yín.
Bàbá Àkànbí, bàbá Àkànbí, Bàbá Àkànbí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, owó àtọmọ ni mo gbélé yín lọ́wọ́. Sheik, Sheik,
Àmì o.
Fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe wà yìí, mo ò dẹ̀ fẹ́, mo ì fẹ́ tẹ̀kíyà. Bẹ́ ṣe wà yìí, ṣe lè mú ọmọbìnrin yín fún àáfàá tó kọ́ yín kéwú ní ọmọ ọdún 9 kan fẹ́? Kí lẹ pé?
Kò possible kí n fọmọ mi fọkàn lọ́dún 9, kò possible.
Kò possible.
Ẹ.
Kí ló dé tí kí lẹ̀yin lérò wípé ó fà á tí Aisha ò fi rọ́mọ bí fún Muhammadu?
Ọlọ́run lọ́ba tó ń ṣọmọ.
Ọlọ́run kọ́ lọ́ba tó ń ṣọmọ, Ọlọ́run kọ́ ló fà á.
Ẹ̀ta wa ló ń ṣọmọ. Ta ló ń ṣọmọ?
Ṣe mọ̀ pé okó ẹ̀yin, ìdí tí ẹ̀yin ò fẹ́ fi fún ọmọ yín fún ọkùnrin lọ́mọ ọdún 9, òun náà ló fà á tí Muhammadu tí ó fi ba ayé Aisha jẹ́ pẹ̀lú okó. Ó fi okó ro gbogbo yeah, no, kò sá I also be truth.
Àwọn Kí n tó máa lọ Ramadan lecture tẹ́ ń pè yìí, ẹ fi ń dá wa lálẹ́, ẹ máa sọ̀rọ̀ nípa àwọn Odùduwà yín, ẹ fi Ramadan ẹ wá
Sheik Aniyi nínú dustbin.
Muhammadu ni Muhammadu làwa, ètò Muhammadu làwa ṣe ń bí.
ọ̀rọ̀ tẹ́ ń fa yìí.
Bí Muhammadu ṣe ba ayé jẹ́, bó ṣe ba ayé Àyíṣà jẹ́,
Sheik Aniyi nínú dustbin.
Ìjọba máa bá wa dá sí o.
bó ṣe ń pààyàn lọ́sàn-án kan òru kan, bó ṣe ń ba ayé àwọn èèyàn jẹ́, tó sọ rẹ̀ di terrorist.
Sheik Aniyi nínú dustbin. Ẹ̀mí ìjọba kòkó, ẹ̀mí ìjọba kòkó.
Ìgbà táyé ń balẹ̀ Yorùbá jẹ́,
Nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹjọ́, mo ní béèrè sá, ẹjọ́, mo fọwọ́ àtọmọ
bẹ́ẹ̀ ń pa àwọn bàbá wa lórúkọ tó jẹ́ ta ló pèjọba fún yín?
Ẹ ní sùúrù gbogbo lé, ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi yìí délẹ̀. Ẹ ní sùúrù gbogbo lé. Sheik, Even ìgbà tí Ajani Bello, mo mọ̀ pé mo Ajani Bello dáadáa tó wà láyé, á ní Abibu Muhammadu, Abibu mi, Abibi ni Abibi, ẹ̀hẹ́n, that is Muhammadu olólùfẹ́ òun.
Ọmọ ọ̀daràn.
Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ Muhammadu tó, àbòsí lẹ́yìn mùsùlùmí ń ṣe. Tó o bá ń ṣe pé àbòsí, mọ̀nàfìkì ni yín ni, ẹ kóra yín lọ.
Ìyá olóríṣà.
Tó o bá ń ṣe pé mọ̀nàfìkì ni yín ni, ó yẹ kẹ́ lè ṣe ohun tí Muhammadu ṣe, kẹ́ mú ọmọ yín fúnyàn ní ọmọ ọdún 9.
Ìyá olóríṣà.
Irú age mate yín báyìí, ẹ ti 40 bẹ́ẹ̀ ṣe ń bá ṣe ń wò yín yìí tàbí jù bẹ́ẹ̀ lọ. Ó yẹ kẹ́ fún ọmọ ọdún 9 yín fún ọmọ 40 years kó kí okó bọ̀ lábẹ́, kẹ́ wá wò ó bóyá ọmọ yẹn máa rí ọmọ bí láyé ẹ̀.
That is older enough.
Aisha kò tí ní kò tí ì nílé ọmọ tí Muhammadu fi kókó bọ̀ lábẹ́, tó fi já the little thing tó fẹ́ jẹ́ tó fẹ́ grow bí ilé ọmọ, ó já dànù.
Person that is old enough. Father, you are calling
Òbò Aisha ó ṣọyún títí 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 títí, inú okó Muhammadu náà lòbò Aisha ló jiná sí, ló jiná sí gbogbo àtọ̀.
Wàá pa wàá pa
Gbogbo ìgbà tí ò yẹ kí òbò Aisha kó máa gba àtọ̀ ni Muhammadu ń ta àtọ̀ sí lára títí títí títí, nítorí wípé ẹ fẹ́ fi máa console Aisha lẹ ṣe máa ń pè ní ìyá ńlá yín.
wàá
Aisha ò rọ́mọ bí, kò dẹ̀ ní opportunity láti rí ilé ọmọ fi gbé ọmọ sí, because kí ilé ọmọ yẹn tó mature, òun ni Muhammadu ti ti okó.
wàá regret.
Ẹ mọ̀ pé okó dàbí ọmọ rogun ni. Ó fi okó, ó fi ro gbogbo òbò ọmọ yẹn bàjẹ́ ni. Òbò ọmọ yẹn máa tá máa ró lálálẹ́. Muhammadu dẹ̀kẹ̀rẹ̀ ojoojúmọ́ yìí
Tọ́lá, ẹjọ́, ẹ máa bò ó láti rí díẹ̀, ẹjọ́ ẹjọ́.
Kí ló dé? Ẹ̀yin wá sọ wípé ẹ̀yin ò lè ṣe tiyín bẹ́ẹ̀. Àwọn bàbá wa máa ń sọ pé ìkà náà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìkà ni yín, àfà mùnàfìkì ni yín, alábòsí, alábòpa.
Ìyá Òṣàtọ́lá ẹ ti léṣe yìí kì.
Ṣèyíkì aníyì nínú dustbin.
Gbogbo ilé ẹ̀kalẹ̀, gbogbo ilé ẹ̀kalẹ̀.
Ẹ wá enjoy, ẹ̀yin enjoy látara agony àti pain Muhammadu, látara pain àti pain agony.
Àwọn new people wà tí wọ́n ń send request. Ẹ lè gbé àwọn new people tó ń send request wọlé.
Olówó Èkó.
Olówó Èkó mà ti dé lálẹ́ yìí kẹ́ ẹ̀. Olówó Èkó gbede o. Gbogbo àwọn èèyàn ti fẹ́, wọ́n ti fẹ́ béèrè yín pa o. Tálẹ̀ yìí ká olówó Èkó lára wọn bọ́ sókè ṣáá ni. Olówó Èkó, tálẹ̀ yìí ká yín lára ẹ bọ́ sókè.
Ẹ jọ ẹ ìyá Ṣàtọ́lá, ẹ ká jẹ́ kí ẹni tá a gbé wọlé yìí kó sọ̀rọ̀. Mùsùlùmí ni, ó ti máa ń ṣépè fún mi tipẹ́.
Ah, ok, kó wá bá tiẹ̀ sọ.
Yeah. Lovely, lovely twins.
À ń gbọ́ ẹ o.
Wọ́n ní mò ń sọ, mo ṣe wá sókè. Àáfàá yẹn ò ní nǹkan tó wà lórí ẹ̀. Àwọn èèyàn tuntun send request, wọn ò dẹ̀ gbé wọn wọlé. Àwọn ni mo rí gan ló jẹ́ ń wá, so mo kí gbogbo lórí ẹ̀kan sí.
Ẹ káàbọ̀.
Náírà ẹ kalẹ́ gbogbo ilé.
Lovely twins, ẹ tán mic.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ mà.
Ok, ẹ káalẹ́ Rachel.
Ẹ kú ètò o. Ọlọ́run á máa ràn.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ mà, ẹ kú ètò.
Ta ló fẹ́ bá wa sọ̀rọ̀? Ẹ káàbọ̀ Rachel, à ń gbọ́ yín.
Lovely yẹn ló kọ́ dé wẹ̀dẹ̀ mútu wọn.
Network wo ló ń já àwọn èèyàn náà?
No, mú tu ẹ. Network kan mo wà ń bí I mean network.
Àwọn èèyàn kan drop àwọn èèyàn, I don't know so.
Ẹ yé ìyá Òṣàtọ́lá, ẹ yé shrink kìíní yẹn fún ẹ filẹ̀ for now.
Èmi mi ò shrink kankan, mi ò ṣe nǹkan kan. Mo tún gbé wọn sí big screen, mi ò mẹ́ni tó ń shrink wọn, mi ò mẹ́ni tó gbé wọn wọlé o, bàbá mi.
Ẹ mo rò wọ́n. Ok, lovely twins.
Ẹ kalẹ́ sà o, ẹ kalẹ́ everybody o.
Ẹ káalẹ́. Ẹ gbóhùn sókè, kí lẹ fẹ́ bá wa sọ?
Ẹ kú ètò.
Ọlọ́run á máa fún yín ṣe o. Ẹ jọ̀ọ́ sà, mo ti máa ń wo program yín for a long time, bóyá kí n ní ìbẹ̀rẹ̀ ọdún ìṣá, but mo ní àwọn experience kan tí mo fẹ́ share. Although na Muslim ni mí from birth, but mo fẹ́ Christian. Ìgbà tá a wà ní kékeré, wọ́n máa ń force wa lọ sí ilé kéwú, but èmi ò fara sí because gbogbo nǹkan tó máa ń ṣe kò yé. Kódà kò sí anybody tó mọ́lé nínú wa, wọn ò ń ṣẹni tó deep nínú religion bẹ́ẹ̀ yẹn, so torí ẹ̀ wọn ò force wa lé lórí. But nǹkan kan tí mo notice ní ilé kéwú ńgbà yẹn ni pé gbogbo àwọn ọmọ tó bá ti ní pé wọ́n ti ń bàlágà díẹ̀díẹ̀, àwa sì kéré ná, most àwọn màálìmù ilé kéwú yẹn, wọ́n máa ń lé àwọn ọmọbìnrin kiri. Tó dẹ̀ jẹ́ pé mo ní àwọn ọ̀rẹ́ méjì kan tó yẹ pé àwọn bàbá wọn fi ìpayà pé má fẹ́ ẹlẹ́sìn báyìí, má fẹ́ Christian, má fẹ́ sìn mí yàtọ̀ sí mùsùlùmí, ó dẹ̀ fi ba ayé àwọn ẹni yẹn jẹ́. Mo ná ọ̀rẹ́ méjì tán ní à àwọn ò lè fẹ́ ẹlòmíì ju Muslim lọ. Ìkan sìn over 40 years, kò tí ì rọ́kọ. Ìkejì, ó ti fọ́kọ méjì tó yẹ pé wọ́n ti divorce ara wọn bá wípé má fẹ́ lòmíì tí ó kì í ṣe Muslim. Ẹlẹ́ǹkejì ìmíì tí mo tún fẹ́ sọ, ó ní àáfàá kan lẹ́gbẹ̀ẹ́ ilé wa, àáfàá yẹn náà aláàlọ́rin ni. Wọ́n ní àǹtí kan, àǹtí yẹn ju àwa lọ́ngbà yẹn, but from the story, wọ́n ní tí bàbá yẹn bá ti bí ọmọbìnrin, ṣé everybody wà pẹ̀lú mi sà? Wọ́n ní tí bàbá yẹn bá ti bí ọmọbìnrin, so àti bet lọ ti máa ń fi wọ́n ṣe ìyàwó sàrà, so wọ́n ti máa fún wọn ní ọkọ. Ó wá ní àǹtí kan nínú àwọn ọmọbìnrin wọn, first àǹtí yẹn, mo gbọ́ story pé wọ́n ti ẹ̀ ní sùúrù pé à kó lọ kọ́ṣẹ́, kó ṣe gbogbo ẹ̀. After tá àǹtí yẹn kọ́ṣẹ́ tán, wọ́n ti ń set pé kó wá lọ sílé ọkọ. Àǹtí yẹn sá lọ ni, ó sá kúrò nílé. Bàbá yẹn dẹ̀ di pé kò ní rí mi ìmọ̀ bóyá ó ṣe nǹkan sí o, torí àáfàá ńlá ni wọn. Ó ní kò lè rọ́mọ bí níbi tó lọ títí tá a fi kúrò ládùúgbò yẹn, àǹtí yẹn ò rọ́mọ bí. Nǹkan míì tí mo wá tí wá fẹ́ sọ ni wípé nǹkan kan ṣẹlẹ̀ ní ibi tí mò ń gbé nítòsí bí báyìí. Wọ́n ní woman kan commit suicide. Àwọn àáfàá débẹ̀, wọ́n ní wọn ò ní lè sin àfi tó bá pe àwọn oníṣẹ̀ṣe kó wá ṣe àwọn nǹkan kan. Mo wá wò pé à, mi ò gbọ́ rí. Mo tún béèrè lọ́wọ́ ọkọ mi pé ṣé wọ́n ní láti ṣe nǹkan ni? À, wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan. Mo ní ṣé àwọn àáfàá ò lè ṣe? Wọ́n ní àáfàá kan ló máa ń ṣe, àwọn oníṣẹ̀ṣe ló ń ṣe. Mo ní why táwa fi ń deceive ara wa nílùú yìí ìgbà táfò bá ti lè ṣe? So gbogbo àwọn experience mi tí mo kíní yẹn ń fún mi ní trauma yìí pé ah, mo wá rántí láti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láti kékeré pé ah, Ọlọ́run, ẹ ṣe tiẹ̀ rí àwọn ọmọ tó gbé ní àwọn bíi area tó rough yẹn, àwọn ilé face, ah, nǹkan ti ṣẹlẹ̀ o. Àwọn tó jẹ́ màálìmù lè kéwú, àìmọye ọmọ mi tó ti bá yé ẹ̀jẹ̀ o, àìmọye ọmọ mi tó ti bá yé ẹ̀jẹ̀. Ó ní ọ̀rẹ́ mi kan, òun yẹn ṣe wàlímọ̀. Ọ̀rẹ́ mi yìí ni mò ń sọ fún yín pé kò tí ì rọ́kọ dì sí nítorí pé àáfàá lè kéwu wọn tó jẹ́ ẹni tó ń kọ́ wọn lékéwu, nítorí pé ó ń lé kiri ni ò ṣe padà lọ kóòtù mọ̀. Ẹ̀gbọ́n ẹ̀ tọ́jọ́ ń lọ lé kéwu, ìyẹn padà lọ kóòtù mọ̀, but torí ẹ̀ ló ṣe padà sọ̀rọ̀ yẹn jáde fún mi pé òun ò lọ jàre, wípé bàbá yẹn máa ń ó ti níjọ́ kan tó wá ká òun mọ́ ibì kan rí, òun kọ́ escape ara òun. Mo wá wò pé why tó fi rí bẹ́ẹ̀. Ìgbà tí program yìí wá bẹ̀rẹ̀, mo wá ń sense back gbogbo nǹkan tí mo ti àwọn kinní yẹn wá dàbí trauma lórí mi. Ẹ má jẹ́ ń tàn yín, ètò lẹ́ ń ṣe, Ọlọ́run máa fún yín ṣe o, Ọlọ́run á gbà fún yín o, á gbà fún wa délẹ̀ o. Wọ́n gbọ́dọ̀ lé ẹ̀sìn Islam yìí kúrò nílẹ̀ Yorùbá o.
Ẹ káalẹ́ o.
Kò wọ́ ọ̀tẹ̀ rárá rárá. Ẹ kalẹ́ mà.
Ẹ káalẹ́ o.
Ẹ ṣeun, ìyá Lovely Twins.
Mo kí gbogbo ilé o.
Àwa náà kí yín o.
Ah, ẹ bá tẹ kíyà tó sọ̀rọ̀ yẹn kẹ́ tó drop wọn.
Ẹ jọ̀ọ́, nǹkan tí Ah.
So wọ́n sọ̀rọ̀ látàárọ̀ ẹ̀ tẹ̀.
Kọ́ ni mo drop wọn o. Àwọn
So ẹ ṣé gan, ìyá wa, tẹ bá sì gbọ́ wa lọ́ndà comment o.
Ìyá Àṣàkẹ́ láti kí wọn náà Àkànbí.
Thank you very much, I really appreciate.
Ẹ ṣé o.
Kéèyàn tó gòkè wá sọ̀rọ̀ ní public kò easy, so anything tó bá sọ, ẹ jẹ́ ká appreciate wọn.
Bẹ́ẹ̀ni. Yes sir. Ẹ káalẹ́, mo kí gbogbo ilé o. Nǹkan tèmi fẹ́ sọ òun ni pé ní pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, púpọ̀ nínú àwọn èèyàn ojú wọn ti ń là. Then nǹkan tí mo wá fẹ́ sọ ni pé mo ṣàkíyèsí ni pé ìgbà táwọn ará Abẹ́òkúta tí wọ́n ṣe ọdún ọlọ́dún ìbílẹ̀ kan tí wọ́n ṣe, gbogbo àwọn àfáà yẹn ni wọ́n pariwo tó kò dùn mọ́ wọn nú. Tó bá jẹ́ pé wọ́n rí àyè ni, wọ́n lè ní káwọn lọ kógun jà wọ́n lábẹ́òkúta. Ìmọ̀ràn mi wá rèé o, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀, kí gbogbo Yorùbá, ọmọ Yorùbá, kí ẹ lọ dira. Ẹ má jẹ́ kó bá wa lójijì o, nítorí pé tó bá yá, torí àti mọ àwọn pípọ̀ pé alákatakítí ni wọ́n, ẹ̀sìn wa ní ká pa wọ́n, nǹkan tí wọ́n máa ń ṣe nìyẹn. Tó bá yá, wọ́n á fẹ́ máa gbógun ti àwọn tí wọ́n ti ń já. Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe, ṣùgbọ́n kó má bàa bá wa lójijì, ẹ jẹ́ kí gbogbo èèyàn, kí gbogbo wa lọ, ká lọ dira wa lágbára, like ká lọ dira in any way tá a bá fi mọ̀ pé a lè ṣe.
Let's just be ready, because à ń jà fún orírun Yorùbá là ń jà fún. Kí wọ́n má fi búrẹ́dì, kí wọ́n má fi kó wa lọ́bẹ̀ jẹ, kí wọ́n má fi èdè òkèèrè, èdè Lárúbáwá, kí wọ́n má fi gba èdè wa, kí wọ́n má fi àṣà Lárúbáwá, kí wọ́n má fi gba àṣà wa, kí wọ́n má fi ẹ̀sìn tí a mọ kókó ẹ̀, kí wọ́n má fi gba ẹ̀sìn orí ẹ̀sìn tá a nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn nǹkan àlùmọ́nì tí Elédùmarè jogún, ta jogún lọ́wọ́ àwọn bàbá bàbá ńlá wa, kí wọ́n má fi gba rádaràda, kí wọ́n má fi gbà mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ kí a lọ dira o. A mọ̀ wípé àwọn òbí wa, torí pé ó ti kíní ti wọnú ẹ̀jẹ̀ wọn, ó lè lera fún wọn láti kúrò níbẹ̀. Ṣùgbọ́n àwa tí a sì wà ní ọ̀dọ́ pẹ̀lú àwọn ọmọ wa tó ń bọ̀, ká lè rí nǹkan fi lé wọn lọ́wọ́, nítorí pé ọmọ tí ò bá ní èdè, ọmọ tí ò ní àṣà, ọmọ tí ò ní ìṣe, ó máa dàbí àrè ni. Kò síbi tó lè wà bí ó máa kàn máa wander around. Your language is your mark of identity, and in your language there is your culture. In your culture you have your religion, you have everything. A ní gbogbo nǹkan tó sọ wá ní pé èèyàn lélẹ̀, ẹ̀yà lélẹ̀. Nígbà tí wọ́n bá ti wá mú ẹ̀sìn àjòjì pẹ̀lú gbogbo àwọn rádaràdá tá a tẹ̀ ń gbọ́ tí ó wà nínú ẹ̀sìn náà, èmi dẹ̀ mọ ìdí kan tí gbogbo ẹ̀ fi rí báyìí, tó fi jẹ́ pé ìsìn ni gbogbo ẹ̀ ṣẹ̀ wá ń la, gbogbo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń tó ẹ̀ṣẹ̀ wá ń hàn sí gbogbo èèyàn, ni pé ṣé rí èdè tí wọ́n fi bo ẹ̀sìn yẹn mọ́lẹ̀ ní òkè ní kò jẹ́ kí púpọ̀ nínú àwọn èèyàn kí wọ́n mọ òkodoro nǹkan tó wà nú ẹ̀. Nísìnyí tó ti wá di pé translation ti ń wà, àwọn èèyàn ti ń tu gbogbo àwọn nǹkan tó wà nú ẹ̀ yẹn ṣe wá hàn sáwọn èèyàn. Ẹ̀yin náà ẹ̀wẹ̀, ọmọ akọ́kọ́ lọ kéwú fún iye ọdún, lẹ́yìn náà ẹ̀ṣẹ̀ wá lọ kọ́ túmọ̀. Kí tẹ̀ kọ́kọ́ kọ́ ọmọ yẹn ní ìtumọ̀, tẹ̀ kúkú kọ́ ní ìtumọ̀ once and for all? Ẹ̀yin lẹ máa wá tẹ máa ní àwọn ẹlẹ́bọ làwọn kan. Púpọ̀ nínú yín sìn nǹkan ìṣègùn Yorùbá, ìṣègùn àwọn bàbá ńlá, òun lẹ fi ń ṣe lábẹ́lẹ̀, òun lẹ ń ṣe lábẹ́lẹ̀. Afá tó ní kéèyàn lọ pa ẹran, tó ní kéèyàn lọ ṣe kíní, lọ wẹ̀ lóríta mẹ́ta, lọ ṣe kíní kan, ìṣègùn Yorùbá lẹ ń lò, agbára Yorùbá lẹ ń lò. Ẹ wá wá síta, ẹ wá sọ wá máa bà àwọn agbára yìí jẹ́. Ó ní fídíò kan tí mo rí tó ní wọ́n bọ́ ipa Pẹ́là ọlọ́wọ́ dán. Ẹ̀yin náà lẹ preach fún pé kókó gbogbo kíní ẹ̀ lẹ̀. Ẹ wá béèrè lọ́yìn pé kí làṣírí agbára ẹ wá ní tóun bá ti ń gbà tó ti gbẹ̀sìn, tóun bá ti ń kírun, òun máa ń kó gbogbo agbára òun lẹ̀. Ibi tó ti ń kírun yẹn lọ ti lọ pa mọ́. Ó dẹ̀ ń kírun lọ́wọ́, kò dẹ̀ sí pé bóyá ẹ̀ wá sọ pé òkè o, Ọlọ́run tó ń kírun yẹn o, kò tẹ̀ ṣe Ọlọ́run, torí Ọlọ́run ò ń ṣe bí Allah tó ń kírun sí yẹn o, kò wá lè sọ pé òkè o, ẹ má rí pa. Ọwọ́ apá tán, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Nothing. Fún ìdí èyí, ẹ jẹ́ kí a lọ dira. Let's go and get ready, because sooner or later these people will want to revolt. They are always fighting for their religion. Ẹ lè bú ẹlẹ́bọ láti èní di ọ̀la, kẹ́ pè wọ́n lẹ́lẹ́bọ, kò sẹ́ni tó máa bá yín, kò sẹ́nibọ̀dì tó máa wàhálà tí yín nìyẹn. Àwọn ò kí ń jà nípa fẹ́ bo ẹ̀sà, fẹ́ ṣe kinní kan, ṣùgbọ́n kọ́ máa ti sọ̀rọ̀ kan nípa ẹ̀sìn yín, ẹ ti gbógun. Nígbà tí bọ̀bọ̀ yìí Falz tó ṣe This Is Nigeria, táwọn kan wá borí inú ẹ̀, wọ́n fẹ́ lè sọ pé káwọn pa ọmọ yẹn. Ẹ̀yin kẹlẹ́ máa bú eégún, lẹ́ máa bú kíní. Kí ni ìyàtọ̀ nínú orí tẹ̀m̀bù àtàwọn eléégún? Àwọn eléégún tiẹ̀ tún ní aṣọ tó fine. So kí lẹ wá sọ àṣà òkèèrè, àwọn orúkọ tí ò nítumọ̀? Ẹ máa ní téèyàn bá ti change orúkọ ẹ̀, kò tí ì lè ṣẹ̀sìn yín. Ṣé Ọlọ́run wa dá ẹ̀yà kan nílé ayé pé ẹ̀yà yìí nìkan ló máa wọ̀jọba ọ̀run ni? Àwọn ẹ̀yà tó kù wọn Ọlọ́run ò gbédè yẹn, Ọlọ́run ò mọ ẹ̀yà yẹn? Because téèyàn bá lórí tó ń rò, ó máa wò pé kíní gan, this thing does not seem right, kò make sense. We have logic. Ó yẹ kéèyàn rò pé, ah, ẹ wá sọ pé ọ̀ǹtí tí mo bá sọ èdè yìí lọ́lọ́run tó máa gbọ́, whereas there are thousands of religion, thousands of languages. So wá mí pé àwọn èdè tó kù, àwọn èdè yẹn kò mọ́, Arabic nìkan ló mọ́, kò mọ́pọlọ dání. Ṣùgbọ́n èmi ò mọ̀ bí àwọn èèyàn ṣe máa ń ronú. Tó bá ṣàti ṣe pé wọ́n máa protect, wọ́n máa guide ẹ̀sìn yín, ẹ wọ́n máa guide, ẹ wọ́n máa protect. You don't want anybody to say anything about it, but you can say something about other people's religion. Ẹ mọ iye ọdún tó fi pa àwọn Christian kiri yó kíní kan, eléṣù ni wọ́n, àwọn ẹlẹ́bọ, òṣì ló ń ṣe kíní kan. Ẹ̀yin nìkan lẹ dá. Ẹni tó bá dẹ̀ ti ń rò bóyá òun nìkan lòun gbọ́n, àwọn míì ò gbọ́n, òun gangan ní bàbá òmùgọ̀. Fún ìdí èyí, gbogbo àwa tá a wà lórí kíní, ẹ jẹ́ kí a bàbá ṣe mọ̀ bá ṣe lè sọ fáwọn èèyàn àwọn baba ńlá wa, àwọn nǹkan tó wà ńlẹ̀, àwọn oògùn tó sì wà ńlẹ̀, kí everybody lọ dira. Anywhere tó bá fi lè yan ilẹ̀, wọ́n mọ bó ṣe máa ń ṣe ń gbà yẹn. Tó bá yẹ pé tí àwọn èèyàn bá fẹ́ máa misbehave, ó ní bó ṣe ó ní òrò tó máa gbé jáde. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn gbá lọ́wọ́ wa. Tó bá ti fi ẹ̀sìn gbá lọ́wọ́ wa, wọ́n wá gbógun ti àwọn tó ti gbẹ̀sìn yẹn. Kò wá ní sí nǹkan táwọn yẹn fẹ́ tó fẹ́ jẹ́ bí backup àbí support fún wọn. Nǹkan tó máa ń ṣe nìyẹn. Àwọn Haúsá ń sìn, wọ́n wà lẹ́nu ẹ̀. Haúsá Fúlàní, Haúsá Fúlàní, ṣẹgbọ́n Haúsá kankan mọ́ ń sìn? Top top position ní ọ̀dọ̀ wọn ní northern kìíní, àwọn people yìí ló wà ń bẹ̀. The same thing òun náà lọ́dẹ̀ ṣe nílọrin. Now, another thing tí mo tún fẹ́ ká wò, ká fún ní attention, òun ni universities in northern, in Western Region. Àwọn universities tó wà ní Western Region, wọ́n ti fẹ́ ṣe dábàtẹ̀ lọ sí Uni Ìlọrin sìn, ẹ lè mọ̀ yàtọ̀ nùgbẹ̀yìn àti ilé kéwú. Wọ́n ti sọ bẹ̀ di gbogbo àwọn top top positions, àwọn dean, àwọn sub dean, àwọn Fúlàní, Haúsá, àwọn Muslim lọ́kùnbẹ̀. Kò dẹ̀ yẹ kí èèyàn kan, tribe kan, àbí ẹ̀yà kan, àbí ẹ̀sìn kan kó máa wà ní helm of affairs university, nítorí ẹ̀ lọ́ ṣe pé ní university. Now gbogbo rubbish yẹn sìn, wọ́n ti ń gbé dé UI. Ṣé bá lọ gbogbo àwọn universities yẹn sìn, àwọn ló fẹ́ máa control. So there are many things that we need to do, and by the time we start talking about it, ẹ máa rí i pé solution máa wà. So nǹkan tèmi fẹ́ sọ lélẹ́yìí, Ọlọ́run á fún wa ṣe o.
Ẹ ṣé ẹ ṣé gan, ìyá wa. Thank you very much, I really appreciate you. So gbogbo nǹkan tẹ́ sọ, àwọn ọmọ Yorùbá náà ń gbọ́ wa, especially àwọn leader wa.
Àmín.
So solution máa wà ń bẹ. Àníyàn tó di jẹ́ tàwa individual náà, àjọmọ Yorùbá, gbogbo ẹ̀ náà làwọn náà gbọ́. Wọ́n ní ká lọ dira. So a ṣe máa sọ, so a ṣe máa sọ, ká lọ ṣètọ́jú fúnra wa o, ká lọ dáàbò bẹ̀mí wa.